Anyway, then, any right láti leave. You have the right to lose your life. It now depends on you.
Hey!
Will I lose?
Ọkọ mi, ẹ wo, kò tó wọnú ilé yìí rárá. Kò tí pẹ́ táwa náà wọlé àti lò 15 minutes nínú ilé yìí. Ẹ bèrè lọ́wọ́ àbúrò mi àlọ́ wọnú ilé yìí rárá yìí. Ẹ máa pa wá.
Stop ṣe náà! Stop lọ́kẹ́ wẹ̀rẹ̀ káwọn ẹ̀ láìpẹ́.
Ọlọ́run mi ò ṣeré, kò tó wọ, ẹ bèrè lọ́wọ́ àbúrò mi.
Ṣé ò ń sọ fún mi wípé mo máa rí ẹ̀yìn rí? Ó máa wá di àgọ́ mọ́ mi lọ́wọ́. Are you telling me wípé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, àlówó ẹ lè pàwọn fóònù àti báàgì wa.
Ó ti ya wèrè. Fóònù àbáwá bí rẹ̀ kó ti ya wèrè. Orí rẹ̀ ó ti yí.
Ẹ ìjì. Kàlá kan lẹ́jẹ̀.
Mi á fẹ́ bọ́ lálẹ́.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Mi gbọ́.
Ọ̀gá, ó dà yẹn pé kò fẹ́ certain bí yìí o.
Ó wà bẹ́ẹ̀ náà, rọ̀rọ̀ wo ló bá mi sọ yìí? Wo gbogbo onúlé fún mi. Gbé bẹ́ẹ̀dì sókè, ó lè wà bẹ́ẹ̀. Ẹ lọ sínú tọ́ílẹ̀tì wọn, gbogbo nǹkan tó bá wà bẹ́ẹ̀, ẹ fọ́ gbogbo ẹ̀. Mo ló wà nínú ilé ẹ̀.
Ah, okay, boss.
No, mi ò cut fún mi. Ẹ lọ sí gbogbo bẹ̀ kẹ́ yẹ̀ wò fún mi. Kó lè get back sí mi sísìn.
Hey guys, boss wa sọ pé wọ́n wà nù bí ìsẹ̀. Really? Wọ́n ká search everywhere.
Anyway, listen. Tí ẹ bá fọkọ̀, kò ná mi ní anything láti waste méjì within a second. Guys, check.
Life is right. What?
What's that? Yeah.
There's no bag here.
Okay.
Ṣé àwọn ìtì? Okay. Boss, confirmed.
Better. Wọ́n á pa anybody bẹ́ẹ̀. Fún yín ní ìṣẹ́jú 5 láti kúrò mẹ́rin sísìn. Pè yín padà. Gbọ́dọ̀ máa gbọ́ pé ti wà nínú mọ́tò.
Guys, rántí wípé mo wọ̀n yín dáadáa kí ẹ má fi kú ṣeré. Wọ́n tí ìjọba máa pààyàn náà kò ní fún ọ ní orí ọ̀fẹ́ láti lè ṣe.
Ìyá Káyọ̀dé, ẹ̀ jẹ́ ká fẹsẹ̀ kó ikú ẹ sọ̀wọ́ lápò mi mọ́ rárá báyìí o. Wọ́n bá ṣe jí ikú rẹ̀ mo fún ẹ oní márúwá o, torí tọ́lọ́ ń jọ ẹ sọ̀wọ́ lọ́ mi mọ́. Ẹ jẹ́ ká lọ.
Ká má fẹsẹ̀ kó lọ díẹ̀díẹ̀.
Làbákẹ́. Làbákẹ́. Ó jẹ́ àwọn pé ta ni mò ń rí. Báwo ni? Ọ̀gá yín kọ́? Ok. Làbákẹ́. Báwo ni díẹ̀?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé wọ́n ókè?
Ṣàlàáfíà ni.
Àwọn tọ́jọ́ 7, ó tọ́jọ́ 3, kí ló dé?
Ìjọpọ̀ pẹ̀lú. Ẹ̀mọ́ ọkọ mi rèé àti àwọn ọmọ mi.
Stop ẹ̀mí ìgbọ́ jàre, kí ló sọ?
Mo ní ọkọ mi rèé, àwọn ọmọ mi rèé.
Ọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Really?
Èmi nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ lẹ́ sá.
Ẹ rọra sá o.
Ẹ lẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyàwó yín àbí?
Ìyàwó mi nìyẹn.
Oh, that's good. Àwọn ọmọ yín náà ni?
Àwọn ọmọ mi nìyẹn.
Oh, very good. Yọ, kí lórúkọ tiẹ̀?
Káyọ̀dé lórúkọ rẹ̀.
Olúwa Káyọ̀dé, and you? Baby.
Láìdé rẹ̀ òun jẹ́.
Oh, Láìdé. Ọlábà yín lera ẹ.
Ọlọ́run.
Làbákẹ́, ṣé kò sí problem?
Kò sí problem, à ń bọ̀ láti party kan ni à ń lọlé.
Ó sure?
Bẹ́ẹ̀ni.
Pé kò sí problem?
Rárá o.
Oh, that's good. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ń lọ sílé bó lọ́dọ̀ yín yẹn.
Adéọlá close ni.
Adéọlá. Adéọlá nọ̀sẹ̀ díẹ̀ síbí o.
Àkó. Àkó.
Ẹ má worry, àwa máa gbọ́kadà, àwọn máa lọlé.
Àkó.
Làbákẹ́ ò lè gbọ́kadà. Èmi gan bísí náà, mo lọ síbi kan níbọ̀, mo lè gbé yín débẹ̀.
Ẹgbẹ́ wa délé. Àìṣe ojú kò ní tì í. Ẹ kú ní dààmú.
Kò sí wàhálà yá.
Ẹ jẹ́ kára wọlé, jẹ́ kára wọlé. Ẹ ṣe ẹ ní dààmú.
Mr. Àyìnlá, mo lọ ẹ fẹ́ fowó àtàkówó òru o, ẹ fẹ́ fowó àtàkówó òru. Irú àṣà wo nìyẹn? Ẹ wá bí kí n bá ṣe wardrobe, àṣe wardrobe ẹ̀ẹ́dẹ̀dẹ̀ ẹlẹ́fẹ́ gbé lọ. Owó yìí dẹ̀kun 1,750. Ẹ wá ní kéèmì máa send account number sí. Mo fún yín l'account number lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣe transfer. Mo rà láti òṣì aláti fẹ́ẹ̀kì. Owó tẹ̀sẹ̀ ní sẹ́mi, owó wọlé o, owó wọlé o. Irú àṣà wo nìyẹn? Lẹ́yìn tí ẹ ṣe òṣì, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi jọ, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi jọ, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi. Lẹ́yìn tẹ́ ṣe òṣì aláti tí mo rà láti tòwó tí mi rò wó, wọ́n ti 1 2 sí mi, ó wọlé 3 5, ó wọlé 4 2, ó wọlé 6 1, ó wọlé. Àìmọye owó láti ṣe tó wọlé tí mo dẹ̀dẹ̀ bẹ̀ tí mo rówó gbà. Owó tí yín nìkan ṣo ní wọlé. Ṣé mi wà já ni? Mi wà já ni? Ṣé mi wà mọ́rú yín ni? Mo ní ṣé mi mọ́rú yín ni? Ṣé mi mọ́ sáìtẹ́ ló yẹn ni? Ẹ wo bí, ẹ wo bí, ní tí màá sọ fún yín ni, tí n bá da fásílẹ̀ ní kẹ́gbẹ́ mi lọ́mọ àlè. Oró àkéńlé yín lọ́sàn-án gan ẹ̀ẹ́dẹ̀ ní ìróró. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín, bóyá jẹ́ nìyẹn. Kíní kan á dẹ̀ máa dédé kùn kiri àárín ọ̀dẹ lé yín. Ẹ ní mọ ohun tó ń kùn wà láàyè mi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ rí kí ló dé? Ṣé wàá rí lẹ́yìn yẹn o? Bó ṣe ga tó mo ló ṣe máa wálẹ̀, má da gbẹtugbẹtu sí i, má dà láàárọ̀, má dà láàárọ̀ láago 10 àárọ̀, ilé yẹn á wálẹ̀ dídí aago 6 rọ̀lẹ́. Ṣé èèyàn rí lẹ́ ń pè mí àbí ojú mi jẹ́ ojú èèyàn dáadáa lójú yín? Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ, irú rubbish wo ni ẹ? Mo náà ti ń ṣe irú ẹ.
Ẹ pẹ̀lẹ́ jàre.
Ẹ lẹ sàkàrí, ẹ jọ jàre, ẹ má bínú jàre. Ẹ àbí wàá ṣàwo ni ẹ. Ẹ̀yin náà bá mi dá sọ̀rọ̀ yẹn náà. Kí wọ́n dé ọ̀rẹ́ báyìí kó gbéṣẹ́ fún wa, ká dẹ̀ ṣiṣẹ́ yẹn, ká dẹ̀ wà kó dà gbéṣẹ́ lọ, kó wá mú fẹ́ kàlà tó lórí burúkú, kó wá dà sórí fún orí kìíní fún ṣe ó nọ́mà.
Ọ̀gá, ẹ ní láti dára yín láàmú náà. Ṣé báwa la gbé kọ́bọ̀dù lọ sílé wọn? Mo mọ bí tá a gbé kọ́bọ̀dù lọ, mo mọ inú yàrá tí ká gbé kọ́bọ̀dù sí. Ó kò lé rárá, á máa lọ bẹ̀ lọ gbé padà ní.
Wo orí ẹ ti pé sórí bó ṣe máa bẹ̀ yẹn, ìwọ ni máa bu gbẹtugbẹtu fún ọlọ́dà sílé wọn. Ilé yẹn máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Portable kò ní ìdí gbẹtugbẹtu. A kò máa ń wọ ọmọ bòròró yìí náà ni oní ìmọ̀ náà ìdí o. Ṣé sórí bó ṣe mọ ilé wọn yẹn kò lè mọ rárá. A kò máa lọ ilé wọn. A dẹ̀ máa wọ yàrá tán gbé wọdúrópù wa sí, tán gbé àgún wa sí, a dẹ̀ máa wọ bẹ̀, a dẹ̀ máa gbé wọdúrópù yẹn. Gbogbo àti tó bá wà nú ẹ̀, a máa kó mọ. Owó tó bá wà nú ẹ̀, a máa kó mọ. Wò ṣé kí n máa tàn ẹ̀? Kọ́mọ tuntun wà nú wọdúrópù ẹ̀ máa gbé débi.
Kọ́ máa lọ sọ kéèsì ẹni tó lè mọ ẹ̀yàn lọ́wọ́ ni. Lọ́wọ́ mo fẹ́ da gbẹtugbẹtu sílé wọn.
Gbàtà wá gbé wọdúrópù débi, tọmọtọmọ, towótowó, taṣọtaṣọ, ìyá káwọn la, á sáré kó wa wá, kó tó wá gbé wọdúrópù wọn.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe rò?
Ogun.
Bẹ́ẹ̀ ló ṣe rò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin gentlemen. Ah, issue tí mo tiẹ̀ fẹ́ bá yín discuss àti ministry làwa ti wá.
Ministry.
Èmi àti assistant mi.
Kí ni mínísítì tó sọ ká ṣe? Àṣẹ àyíkọ́dún ṣé owó tí àwọn owó àbíkí náà fẹ́ gbà ní mínísítì ọmọ òwe títí tìtàn mú wá. Ṣé owó sàngbà yẹn ní 650?
Portable. Àwọn ilé ìgbésẹ̀ wa láti mínísírì.
Ẹ fẹ́ sà, ẹ yà mà.
Ẹ jọ̀ọ́, project kan ni mo mú proposal wá bá yín.
A ní àwọn schools kan tí a fẹ́ ṣe chairs fún. Àwọn schools yẹn tó márùn-ún, and each school a máa ṣe at least 1,000 chairs.
Ẹ jọ̀rọ̀, ẹ má jẹ́ kí n ṣì ń gbọ́ o. Ẹni ẹ fẹ́ ṣe àga fún iléèwé márùn, ẹni bá ṣe 1,000 fún iléèwé kọ̀ọ̀kan, a máa ṣe àga 5,000 nìyẹn.
The issue is that mo fẹ́ kí ẹ try láti understand wa dáadáa. Sherry, for now, I should need 1,000 pieces. I mean, for now, I need 1,000. So nǹkan tí wọ́n á fẹ́ wá bá wa ṣe sí ọ̀rọ̀ 1,000 yẹn gbogbo òun ní kẹ́lẹ́ ká kọ́.
Ok, 1,000 la máa ṣe nísìnyí. Ó yá, ó wá ti yá kọkùnrin tó ń pẹ́ wọ́n.
The issue is that a máa kọ́kọ́ need 20 tá a máa fi ṣe samples. 20 la máa kó lọ. Tí wọ́n bá ti wá approve ẹ̀, mo assure yín pé máa kọ́kọ́ sanwó 1,000 cash, but 20 yẹn máa kọ́kọ́ ṣe lápò ara yín tá a máa lọ present fún wọn tó máa fi ṣe samples.
Ẹ jọ, nítorí tọlọ́run, 20 yẹn lè máa kọ́ drop lórí owó 20 yẹn.
Ah no, kò ń work bẹ́ẹ̀ yẹn, kò tí ì sówó ńlẹ̀ rárá. Project tó bá ti tóbi báyìí, a kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Kò tí ì sí owó kankan ńlẹ̀ báyìí tó pọ̀ díẹ̀ díẹ̀. Àwọn ṣẹ́rí 20 tẹ́ bá kọ́kọ́ ṣe yẹn máa gbé lọ. Tí bá gbé 20 yẹn lọ fún wa.
Àyíkọ́ńdò.
Wọ́n ṣe 20 lápò ara tiwa.
Yẹ́lò, àwọn arábí wọn gbèsè wa o, àwọn alákọ̀wé tẹ́ rí wọn gbèsè wa o. Súùtù la rí àtìgò wèrè náà gbédè yìí o. Nígbà téèyàn wo ṣoṣoṣoṣoṣoṣo tó wọ ọmọlúwàbí lẹ́nu iṣẹ́ tó dẹ̀ ní kó wá ṣe ṣíà 20 láì ní ìsan deposit kankan rárá, a jẹ́ pé àwa àjọ kágbá ṣé àjọ kágbá lójú yín ní tí ẹnìkan ẹ̀ṣẹ̀ wà ló ń bí tó yẹ pé ó ní kásẹ̀dà card number o, káfúnlá card number, káfúnlá card number o, 1,750 kò tí ì wọlé. Ẹ̀ṣẹ̀ wà wo ọgbọ́n tẹ̀lé wà gbà bí almost 76,000, 76,000, 76,000. Ṣé 76,000 yẹn tí ìyá mi bá gbọ́ wípé ayọ̀dá 76,000, ṣé gbogbo ẹbí ò ní ké? Táwọn ọmọ mi bá mọ̀ pé ayọ̀dá 76,000, ṣé o?
Ọ̀gá, ẹjọ́ ẹjọ́, kò tí ì fa insult. Ah, Miss James, màá fẹ́ kí a múra àti kúrò bí. Ah, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà tèmi lọ́wọ́ tí mo fi pè yín nísìn. Good. Bẹ́ẹ̀ bá ṣe rò sí, ẹ get back sí mi kí n mọ nǹkan tẹ́ bá ní lọ́kàn. All right, let's go please.
Ẹ pẹ̀lẹ́ sá.
Yálọ.
Ẹ kọ́ fún yín kó. Kọ́sẹ̀ tó jálẹ̀ máa pè yín.
Ọkọ sẹ́ tó jalè oṣù olùsọ àníwọ̀n ló ti mọ̀ wọ́n rí. Wo bí alágbèdá làwọn tó lọ ọmọ rí yìí o.
Ẹ̀yẹ káwa wówó ká ṣe márùn.
A lè ṣe kankan.
Akọ̀ṣe márùn.
Èmi apẹ̀lú bẹ́ẹ̀ ṣe rú ẹ̀. Wo bí tí n bá lè pẹ̀lú bá ń ṣe iṣẹ́ kò sí owó yìí tí mo pẹ̀lú bá ń ṣe inú ẹ̀, ẹ gé orí mi, ẹ gbé sí gbangba wájú lé wa, má dẹ́ ṣe ìwé lẹ̀. Èmi ni mo ní kẹ́ gé pé jẹ́ nìyẹn tí n bá ti pẹ̀lú bá ń ṣe ni o.
Owó ni àfi ń pè náà owó bọ́tẹ́bù.
Tí n bá pẹ̀lú bá ń ṣe, tí n bá pẹ̀lú bá ń ṣe, ẹ gé mi lórí ẹ dẹ̀.
Ìyá Káyọ̀dé.
Kí ló ṣẹlẹ̀?
Lójú sí bí.
Orúnkún mi. Mi fẹ́ gbó wa láàyè o. Kí ló fẹ́?
Ó ṣàbí mi ronú sùn.
Ọrùn ọkùnrin ni.
Kọ̀ọ̀kan mi wọ́n fẹ́ ṣe náà ni.
Kí ló fẹ́ ṣe?
Ṣé Káyọ̀dé kò ètò òwe ètò gbàgbọ́rọ̀ ni? Jágbọ́n jágbọ́n àbúrò rẹ̀ Káyọ̀dé.
Gbà mí. Pẹ̀lú condition tó wà, ó sì wọ́n ẹ ṣe.
Mo fẹ́ fi pàrọ̀nù rẹ̀ náà mi kò ṣàní para mi.
Pẹ̀lú ibi tó ń pa wá.
A kì máa ṣe.
Gbà mí. Ó dáa, kò sáyè.
Àwọn ṣì bá wọ́n ṣàfọwọ́ fẹ́ ni.
Bàbá Káyọ̀dé, mo fẹ́ sọ kankan fún ẹ. Bí àbá ni o, mi ní pé dandandandan láti ṣe o. Ó rántí ọmọkùnrin kan tá pàdé ní junction ilé wa yìí láìpẹ́ ìyá Adébárè. O ò lérò pé ká lọ bá fún ìrànlọ́wọ́ bí irú iṣẹ́ tí wọ́n gbé fún ẹ lọ́sàn-án yìí tó ò lówó tó máa fi bẹ̀rẹ̀, tá bá lọ bá, ó má lè fún wa lówó.
Sure.
Ó dá mi lójú, owó wà lọ́wọ́ ẹ̀.
Kọ́lọ́n kò ṣàánú yàn náà ni. Gbogbo olówó kọ́ ń ṣàánú ni, àmọ́ kó bá mọ̀ pé a ṣe wá lóore ká lọ.
Mo ṣe tó bá mi gbà wọlé. Àmọ́ ṣòrí kó tó wá dìgbà yẹn, títí tí gbogbo ẹ̀ máa fi yanjú, tó máa fi wọlé, tó ń jẹ́ máa fi dìrọ̀rùn fún wa nílé yìí, kò sí nǹkan tó ń jẹ́ lọ́kọ láyà láàárín mi àti. Má bí mi, èmi náà ò dé níbi ẹ.
Mo ṣe bá
Ó dàrú.
Yóò rí yìí pé àmọ̀ràn rẹ kò dáa, àmọ́ kọ́ndíṣọ̀n yóò mọ̀ fìtì náà yìí bára rẹ̀. Ìyá Káyọ̀dé.
Èmi fọkàn ẹ balẹ̀ pé kò lè sí problem kankan ni. Ẹ bẹ́ẹ̀ ni, positive ni lọ́dọ̀ tèmi. Ọlọ́run má jẹ́ ká ṣàṣetì láyé láyé láyé. Ọmọ ń ṣẹlẹ̀ fún mi títí di alẹ́. Ó pẹ́ jù nìyẹn. So máa jẹ́ kó mọ ìgbà tó máa jẹ́ gọ́gọ́. Ok, ó ṣe ọ̀rẹ́. My dear, ọkọ ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ bínú pé mo dá yín dúró díẹ̀? Omi lẹ sọ pé fẹ́ mu ẹ ò dẹ̀ mú náà. Oh, ok, ibo ni ká ti bẹ̀rẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín lọ, ọkọ mi ló gba iṣẹ́ kékeré kan tó ní kó kan àwọn chair fún àwọn ọmọ school yẹn.
Tó sọ fún mi yẹn náà ni.
So wọ́n dẹ̀ ní kó kọ́kọ́ lọ lo owó ẹ̀ láti fi ṣe ni.
Ẹ wò tó normal, ó normal, yeah.
Kò lè sówó lọ́wọ́ wa rárá. Bí mo ṣe ní kán jẹ́ kí èmi àti wọn jọ wá bá yín bóyá ẹ lè ràn wá lọ́wọ́.
Ah, no, ó ṣọ̀wọ́n fún irú obìnrin bíi tiẹ̀. Lókùn tí ẹ jọ mí lójú náà mọ̀ àtìgbà tá ti wà ní school báyìí náà ni mo ti mọ̀ pé obìnrin gidi ni ẹ́. You know, ọkọ ẹ náà dẹ̀ hands dáadáa, ẹ ti ẹ fìtìrà yín, ẹ balance gan, ẹ kó ràn lọ́wọ́ ẹ, ẹ kó ràn lọ́wọ́ ara yín, ẹ pẹ̀lẹ́. Èló ni owó tẹ̀ ẹ́ wá báyìí ń sìn ọkọ?
Ìyẹn bá rí náà ni àmọ́ yé máa parí iṣẹ́ yẹn gangan kábàtẹ́rì bíi 210, 220 lágbára Ọlọ́run.
210, 220. Èló lẹ wá níbẹ̀? Àsọkọ tí mo lè wò pé ọkọ rèé o, pé èló lẹ ní?
Ah, ní nǹkan kan.
Jẹ́ kán sọ̀rọ̀ náà. Jẹ́ kán sọ̀rọ̀. Àyíbọ̀ náà take care tó fi rí báyìí.
Èmi kọ́, Ọlọ́run ni.
Èló lẹ ní?
Àti ẹ̀ tí ní kankan lẹ́ rárá.
Ẹ̀yin ò ní rárá. Ẹ lówó lákàntì yín báyìí. Wẹ́ ìyẹn ò ń ṣe problem. 220 àbí? Màá fún yín ní ₦350,000.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ojú kò ní tì í.
Bébì dìde, dìde, ẹ dìde.
Irú yín ṣọ̀wọ́n. Ṣé rí olójú olórí lè ṣe irú wọn fẹ́ ṣe wá yẹn. Ìṣe ojú kò ní tì yẹn ní wálẹ̀. Nǹkan kò ní ṣe yín, kò ní ṣe ọmọ yín.
Tó bá di next week.
Ah, ojú kò ní tì yẹn, ṣé mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ẹ ṣé gan wà.
Òun ni mo ṣe fún.
Ẹ ṣe ṣeun, èmi náà ẹ ṣeun.
350,000.
Ọmọ pé gbogbo òyìnbó. Ọmọ pé gbogbo òyìnbó. Ọmọ òyìnbó kọ́ lẹ́tà sáyà mi.
Ẹ káàsán bí o.
Àjọkẹ́ alámàlà.
Ẹ káàbọ̀.
Ọmọ dúdú.
Ẹ jọ ayíkọ́ndún ńkọ́?
Àyíkọ́ndún kẹ́ agbọ̀nrín ẹ̀sìn. Bó ń wà bó ń wọ́ ó ti dábìlẹ̀ wọn níbi tó ti ń ṣokò àgbà.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Àbọ̀rẹ́ ọmọ yìí.
Ayíkọ́ndún ò sí lé.
Ẹ tí wọ́n dàríwó tiẹ̀. Ó dàda àyíkọ́ndún kọ́, àbí òsì lé dání. Ariwo ni ẹ máa ń pa sí irú malẹ̀ máa ń pa tí wọ́n yín lára. Ọkọ̀ kòtò ló mọ̀, àyíkọ́ndún òsì lé.
Wẹ́wẹ́wẹ́ dúró dán.
Kí ló kàn mí nísìn? Kí ló kàn mí nísìn? Oko ẹ̀yin lẹ́pa Jésù ni àwọn tó ẹ̀gùn tó fi gún Jésù wà lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ ṣáàjọ, ṣáyíkọ́ndún bá mi fowó lẹ̀ fún.
Ó fowó lẹ̀ fún ẹ, ó fowó lẹ̀ fún ẹ. Lọ kó jáde, ọ̀rọ̀ ẹ̀ máa ń yẹ.
Ayíkọ́ndún fowó mi lẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ṣe?
Kí ló dé?
Obìnrin ó sì máa ní attention o. Ẹja sì máa ru o.
Ó possible.
Ó ti dà.
Ẹja sì máa ru o. Ó dẹ̀ gbọ́dọ̀ bàjákàjàkà ìwọlé ọkọ o.
Ó ti dà.
Àbọ̀ ṣẹlẹ̀ kẹ̀. Wá kí ni láti wá gbé irinṣẹ́ tèmi àbọ̀ ọmọ ọ̀rẹ́ ọmọ yìí ni. Àbọ̀ ṣẹlẹ̀. Iṣẹ́ tèmi kan yọ nǹkan lára ẹ̀.
Kí ló ṣe?
Àyíkọ́ndún jẹ́ lọ́wọ́ ó dẹ̀ gbé irinṣẹ́ tèmi.
Ọ̀gá.
Kí ni bá ló ṣe yọ?
Ẹ kí ló wá ṣe yín? Tí bá kọlù yín. Tí bá kọlù yín. Àyà yín ajá.
Àyíkọ́ndún ra
Ẹ fi lẹ̀.
Kó ń gbé irinṣẹ́
Àní ká fi lẹ̀, ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ ló máa yanjú ẹ̀.
Tó bá gbé irinṣẹ́ yẹn lọ, ó máa mú ẹ lómi. Ó máa mú ẹ lómi. Tó bá yà á lẹ̀ síkì. Ìwọ kíní kan.
Ọ̀gá, ẹ fi lẹ̀.
Ọ̀bí o ti rógògò rí ògògò bínú ògògò nú ọ̀pẹ. Ògògò nú ọ̀pẹ.
Ló ṣe rí wọ́n mi sọ́rí aṣọ fún mi máa wáṣọ yàrá ìlara rẹ̀.
Normally bó ṣe ẹ̀kan treat ẹ ni. Mo sọ fún ẹ náà, Làbákẹ́, mo sọ fún ẹ. Bó ṣe ẹ̀kan treat ẹ ní queen ní ẹ náà. So mi ò understand nǹkan tó wù kó sọ kó ṣẹlẹ̀. But gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà.
Ẹ wà bẹ́ẹ̀ ṣe wá yẹn, ẹ wà bẹ́ẹ̀, ẹ wà bẹ́ẹ̀ o, ẹ wà bẹ́ẹ̀. So ìranù tẹ̀ ń ṣeré tó da àwọn ọmọ lẹ̀, tó àwọn ẹ̀yàn jẹ, tó àwọn mú, tó àwọn bẹ̀rẹ̀ láti àárọ̀, ó mójútó ọmọ, ó wá ń lọ́mọkùnrin, ìranù tó ṣe lè àbí àṣírí ẹ ti tú o. Ẹ jọ bọ̀dà tálẹ̀ yín.
Lóṣù ṣọ́ọ̀bù kan tó fọ́ ni. Ṣọkẹ́rù ti bà mí ṣá. Gateman ẹ̀ mo rò kó fẹ́ sílẹ̀kùn fún kí mọ́tò wọlé. Ọkùnrin ṣọ́kọ̀ ọ̀ máa tó ń kọ́ ọmọ yọyọ níjọ́ yẹn. Ah, really? Sorry. Ẹ pẹ̀lẹ́.
Tí o ní tó fojú mi rí, èmi ní àìmá tó ń kọ́mọ yọyọ, tó ń kọ́mọ yọyọ, tó gbé mọ̀ báyìí fà ní. Ẹ jọ ẹ wá mú ìyàwó tèmi, ẹ wá ń lọ́mọ tipátipá tàbí ejò wá bí.
Ẹ farabalẹ̀. Ìyàtọ̀ wà láàrin kéèyàn ọ̀gẹ̀ èèyàn àti kéèyàn lọ́mọ èèyàn bí ejò. Lọ́mọ èèyàn bí ejò. Iṣẹ́ ti yá nìyẹn. Ọ́gìn ìtàlélẹ̀ tó ti eyín sìn, òun ti ṣìrìn. Bọ̀tẹ́ máa jẹ́ kó máa regret. Tí ò bá ṣìrìn kò ní dọ́dọ̀ yín. Bọ̀ yín lẹ́ máa fọ́pọ́lọ́ sí tí ò ní dàbí ariwo ládùúgbò.
Ẹ kúlẹ̀ bí wọn gbé mọ̀ báyìí fà ní.
Ẹ mọ́ ẹ rí.
Ẹ jọ jẹ́rẹ́ yìí méjèèjì kò nà mí lẹ́yìn tí láti máa yanjú yín nísìnyí tẹ́ ẹ bá gbé mọ́ lálẹ́ yìí.
Ló ná báwo ni tó báyìí lè ṣe ṣé wọn kì í fọyín rárá ni? Ṣé kò fọyín rárá ni?
Rẹ̀ lẹ́rú ayíkọ́ndú ó lé Làbákẹ́ kúrò nínú ilé. Kí ló fi pín gangan náà? Ó ní kó padà síbi tó ti ń bọ̀. Ọ̀rẹ́ mi, jọ ń torí Ọlọ́run, kí láyé kan tó fi pín? Sọ fún mi, kí ló fi pín tó bá wò pé kò lé ẹ? Ó ti yà mí lẹ́nu ó pé ó lè lé síta. Àyíkọ́dún yẹn sí ẹ tẹ́lẹ̀ gan-an, kí la fi pín fúnra rẹ̀ gan? Ó jura wọn lọ, Làbákẹ́, ó jura wọn lọ tipẹ́tipẹ́. Wọ́n tá a bá ń sọ̀rọ̀ wárí wa bákan la ṣe dákẹ́, la ṣe fi ẹ́lẹ̀ síbẹ̀. Àwa rí yín, ẹ kóra yín sórí ọ̀kadà, ẹ bá ṣàǹkó àkàrà. Mo rí ẹ lọ́jọ́ kan, mo rò pé kí ni gbogbo rọ́bìṣì àbàṣà. Ojú tì mí bí tí mo dúró sáwọn èèyàn ń náwó pé ṣe bọ́ọ̀rẹ́ ẹ nìyẹn, bọ́mọ yẹn ṣe dá tó. Wọ́n ní wo ọ̀rẹ́ ẹ lórí báìkì pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Ó tún wá lé ẹ síta, ó fi dá ní ibi tá a fẹ́ gbòbì sí tẹ́lẹ̀, òbí tí wọ́n ń bẹ̀ nìyẹn.
Ayékọ́ndé, ó lé mi ẹsẹ̀ mi wọlé gàràgà. Ojú tì mí, mi ò rírú ẹ̀ rí.
Irọ́ o, irọ́ o, ó lé ẹ síta. Wo ọ̀rẹ́, owó ẹ̀ ní gbogbo ẹ wà o, kò sí gbèsè tó gbé tí mi tẹ̀lé. Ọ̀rẹ́ ó fi dá ní ibi tá a fẹ́ gbòǹbì sí, òbí tí wọ́n ń bẹ̀ nìyẹn. Àwa wí ta láìwo lórí burúkú, àwọn sọ pé lórúkọ o, ẹbí mi lórúkọ gan o, orúkọ lórí burúkú wo ni? Ṣórúkọ la fẹ́ jẹ ni? Sọ fún mi, ṣórúkọ la fẹ́ jẹ Làbákẹ́? Kò sí nǹkan tó ṣe tí mi tẹ̀lé bí mo ṣe wà yìí. Tó bá ti mọ̀ pé ibi tó fẹ́ lọ sìn, ibẹ̀ lìdùnnú ẹ wà, ibẹ̀ láyọ̀ ẹ wà, ọmọ abẹ́ta kò gbàbẹ lọ. Tó bá dẹ̀ ṣe ń lọ́wọ́ èmi tẹ̀lé ẹ lẹ́yìn ni. Kí la fi pín tẹ́lẹ̀ pẹ̀lú Ayíkọ́ndú? Sọ fún mi, kí la fi pín? Wo Ayíkọ́ndú wò wọ̀. Ó jìn mẹ́rin, ó jìnnà síra wọn.
Èmi gan ti decide fúnra pé mo fẹ́ fọmọkùnrin yẹn ní chance. Mo fẹ́ wo nǹkan tó fẹ́ dá lára nígbèsí ayé mi. Mo fẹ́ mọ̀ bóyá mo wá jayé láyé ni àbí mo wá jìyà.
Ọ̀rẹ́ mi, ò ní jìyà, ò ní jìyà. Ọ̀rẹ́ mi, mo tẹ̀lé lọ́wọ́ kan bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní fìyà jẹ ẹ́. Ọmọ tó dá ní ẹ́, kò ní kú sínú ìyà lágbára Ọlọ́run. Opportunity rè fún ẹ. Tó tẹ̀lé fọwọ́ rẹ̀ lé ẹ, ọmọ máa lọ. Wọ́n kọ́ ló kú léra ẹ̀, òun ló lé ẹ. Ó ti tán. Ti tán ọ̀rẹ́ mi jọ, kí ni kí n fi ṣe é láìlejò kí n fún ẹ nìkan tútù kò fi jógẹ̀.
Èyí lẹ̀ ń bà mí.
Sára dúró bó ṣe wà yìí. Sára dúró kí mo ṣe rí ẹyẹn o. Àdé kí iṣẹ́ kò ṣe báyìí. Nígbò máa kọjá ọ̀dọ̀ ya láàrin olí búrẹ́dì ìwà lèwájú ta wa mo rí mo jókòó sí àwọn àrí mo ń pa nọ́mìrì ń bọ̀ yìí. Ìyẹn náà tẹ̀ ń fi mí ṣe yẹn pé ànọ́mìrì kọjá ikọ̀ kèmí mo ń gbóòrì mi kó bá rí mo máa wò ó máa tó jáde padà o kó bá ti jáde máa ṣe wúyà mo wá wò àdé òun lọ bí ìṣẹ́jú kan ìṣẹ́jú 3 iṣẹ́ mo dẹ̀ tilẹ̀ kú yàrá mi kẹ̀ kó ń wá nínú lé. Ìyẹn ni mo ṣe pé kí n wọlé pé kíde ojú ẹ̀ náà tún lé o má yàn já wa.
Láti ìjẹta títí di mo ń sọ̀rọ̀ yìí, Làbàkẹ́ kò wálé. Ó dẹ̀ mú gbogbo ọmọ, ó dà wọ́n lẹ̀, ó dẹ̀ sọ lọ. Mo dẹ̀ pé kò sì bó máa wà láyé ìjú ọ̀dọ̀ yín lọ. Ẹ dẹ̀ pè mí, n kò lè gbọ́ kan wá pé èsì wàhálà. Máa kọ́kọ́ débi kí nǹkan débi kí nǹkan rí.
Làbàkẹ́ ọmọ tèmi.
Ẹ wàlé o.
Ó tún káwọn ọmọ lẹ̀.
Sí mi láyà.
Ọ̀rẹ́ láti jẹta.
Bẹ́ẹ̀ni.
Èsù lé láti jẹta. Sórí ikú kípalàgbà kò má ṣe lójú fèrè. Mábìnú ṣé o mọ̀ pàgbàlagbà rẹ mi? Gbòde ìbéèrè bá ń bí ẹ kó má dá mi lóhùn ní kọ̀ọ̀kan ìjìjì. Torí àgbàlagbà rẹ mi kò dẹ̀ fẹ́ ṣe láńgbáláńgbá. Líjẹta mọ́jú sànà àyíkọ́ níbi sóòsù.
Lèmi. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi, orí adé rẹ̀ mi nǹkan òwe sùn ta. Nǹkan sùn ta adé rẹ̀ mo sùn.
Èmi kò mọ̀ ẹ́ lọ́mọ ọba o, débò máa jọba o.
Orí adé rẹ̀ mo rù.
Àmì kò mọ̀, mo ṣe ń gbọ́ yẹn fúngbà àkọ́kọ́ lẹ́sẹ̀. Ìkejì lánàá mọ́jú èní bí sóòsù.
Ilé rẹ̀ mo sùn.
Ó tẹ́ ẹ lójú.
Ogun.
Làbàkẹ́ kò dẹ̀ súlé.
Èsùn lé o.
Sórí kí nǹkan ọba ṣe yàn rí àǹgbótúndé. Sórí bí èèyàn kò sí Ọlọ́run wà ń bẹ́ o. Èsì Làbàkẹ́ níbi àwọn ẹlẹ́dàá rẹ̀ wà mọ́ mọ́ ìmọ̀ bí o. Tí ó fi ṣe mọ́ ń díyà kó ìdèrò lé ọkọ lílé gbà wà lé ọkọ ọmọ mi kò rìnrìn kúrìrì. Torí rẹ̀ iṣẹ́ máa ń gbẹ̀rẹ̀ jẹ. Sórí ń dẹ̀ṣẹ̀lẹ̀ yìí á ní bákanú n kò mọ o bóyá ìwọ rẹ̀ jà bóyá ò múnú bí.
Kí n bá tiẹ̀ múnú bí ṣé ẹnì dédé ṣẹ̀mí máa kàn dédé bínú sí mi àmọ́ nǹkan ṣẹlẹ̀ ṣé iṣẹ́ yẹn kó dá àwọn ọmọ sí mi láyà àbí èmi bá tiẹ̀ kàn ṣọ́ ọmọdé kò kàn ní.
Ó ti ní túmọ̀ sí mi dẹ́ẹ̀dẹ́ kó ṣe sọ̀rọ̀ yẹn ó ní túmọ̀ sí mi dẹ́ẹ̀dẹ́ àmọ́ wọn máa ṣe rè fọkànbalẹ̀ o. Èmi kò mọ ọkọ mọ kí n máa lè rẹ̀ ó dẹ̀ mọ bí mo yẹ fẹ́ràn rẹ̀ tó ó mọ̀ kí mo fẹ́ràn rẹ̀ dédé wù kó ṣẹlẹ̀ láyé ẹ̀rín rẹ̀ máa wà torí ọkùnrin rẹ̀ wọ kódà kó jẹ̀bi jù bá a lọ òun rẹ̀ máa dá lẹ́bi wọ́n máa ṣe rè wọ́n máa ṣe rè wọ́n máa wá lọlé fún mi nírọ̀lẹ́ mo wà lẹ́ kí kò bá lè dà wá máa tẹ̀lé wa àwọn dẹ̀ wà bẹ̀ akúnlẹ̀sẹ̀ rẹ̀ méjèèjì á dẹ̀ wọlé báyìí sí.
Grandpa, grandpa, pẹ́pẹ́ fẹ́ ṣe lóòótọ́ ẹ fẹ́ wà lẹ́yìn gẹ́gẹ́ bí àna gidi lóòótọ́ ẹ pè kó jáde kó má tẹ̀lé mi lọlé kájọ má kẹsẹ̀ lọ.
Rẹ̀ ń mò rí oko rí ọmọ kékeré ń dẹ̀ láàmú burúkú burúkú ń mò rí oko rí èmi kò má lọ tèmi yé mi sórí kò ṣe sọ̀rọ̀ ẹ̀ mo ti rí pé ìkùnsínú kan wà náà ẹ̀ méjèèjì àmọ́ káàṣe máa yanjú rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wá ó n kò ní jẹ́ kó mọ̀ pé ó jẹ̀bi àmọ́ èmi máa dáwọ́ lẹ́bi kí n bá gbọ́ sọ́ọ̀sì ọ̀rọ̀ yẹn gangan kí n bá gbọ́ ohun happen tó happen gidi gangan kó o bá jẹ̀bi máa dá ẹ lẹ́bi àmọ́ òun rẹ̀ má jẹ̀bi n kò ní dá ẹ lẹ́bi lójú rẹ̀ màá mú lítọ̀ ọkùnrin sọkùnrin mo fẹ́ kó o ṣe mi tèmi yé mi ó ní n mò rí n mò rí oko rí a máa lọ lé kó o bá dẹ̀ wà ń dá òtún mi o kó o bá mọ̀ pé àná gidi ro ní o wá lè gbégbèsè ìwọ̀n ọlọ́run.
Kí máa lọ lé.
Lálẹ́ yìí ilé rẹ̀ ló bá sùn ìyẹn kọ́ ṣó gbà mí gbọ́ àbò gbà mí gbọ́.
Grandpa ń ṣe pé mo kọ́rọ̀ yín dànù àmọ́ èsì wàhálà ṣá. Èsì wàhálà.
Kágbó.
Kẹ́ bá rí bá.
Èmẹ lí omi ẹni. Bóyá ọ̀sìn bẹ́ẹ̀ ó rò lókè méjì lẹ́yìn oorun èmi kan ṣo iná ẹ̀wà lábẹ́ gbọ́dọ̀ ṣe lè kú rí n kò ní lajúlẹ̀ báyìí kí tàlùbọ̀ kó dẹ̀ kó sí mi lójú torí ológun náà kàn ẹ gbọ́dọ̀ ṣe eré létí omi torí gbọ́dọ̀ náà kàn náà kó bá bọ́ sómi iṣẹ́ ò lọ táwó mo wá ń fi dédé ń mo ti jẹ́ mo fẹ́ jẹ́ mo fi ń bẹ̀ dédé ń plan láti jẹ́ lọ́kàn ẹ mo fi ń bẹ̀ jọ n kò fẹ́ ń máa dalé rẹ̀ rú ẹni ọ̀rẹ́ rẹ yẹn ìyẹn tó ń ṣe n kò fẹ́ n kò fẹ́ kódà ọkọ mi kò tẹ n kò èmi náà kò support ẹ o ó ti yẹ èmi rè bí ẹ o ọmọlàbàkẹ́ ń bá dẹ̀ sọ òun rà bẹ́ gé.
Bàbá mi, ẹ má yẹ ká bẹ́ẹ̀gì abẹ́ tí ń gé láti jọ ọjọ́ yìí, ìyà ń jẹ mí. Ohun tẹ́ bá sọ lábẹ́ ń gé, àwọn ọmọ ò lọ skul déédéé. Ohun tẹ́ bá sọ lábẹ́ ń gé, ọkọ mi ò lówó lọ́wọ́. Ẹ ti ẹ̀rọ tèmi náà, èrò tèmi náà fẹ́ ṣe fẹ́ kí ẹ fẹ́ kí ìyà jẹ ìran wa pa ni.
And moreover, ẹni tá à ń sọ̀rọ̀ yìí lóun fẹ́ fẹ́ mi, ó kàn ràn mí lọ́wọ́ ni.
Ẹ n kò gbà, n kò èmi náà, ọkùnrin èmi náà. Mo lè forí mi bẹ́ẹ̀ tiẹ̀ bí ó máa parí ẹ̀sìn ni. Èyí kéèyàn kan máa ràn án lọ́wọ́, ó mọ̀ ẹ̀rí kọ́ni, oore yìí só ṣe. Ìbọn máa parí ẹ̀sìn ni ẹ o, ó kì bá mọ̀ kó la múra lẹ́ o. Ẹ má ṣe rárá.
Bàbá mi, helping hand náà ń pe nǹkan tá à ń sọ yìí, ó kàn ń fún mi ní nǹkan ni.
Ó dá ọkọ rẹ yóò kò fẹ́, kó bá jẹ́ bá ọkọ dẹ̀ rí olówó orí aya, wọn kọ́ rẹ bá fẹ́ rẹ kó bá fẹ́ yóò kò fẹ́, jẹ́ kó má lọ, kó láì ṣe orí rẹ̀ síbòmí. O ti gbọ́ àbókò gbọ́.
Ó dàá, mo ti gbọ́ bàbá.
Wọn Làbàkẹ́ mo mọ ìmú bí èmi ò fún lẹ́sìn bá ìyẹn tó wà sí pé kò gbọ́ ni ẹ̀ wọ́n mọ̀ ẹ́ àdá láti gbé sí èso fún mi yẹn rẹ̀ pé òun mọ̀ wọn máa ṣe lọ́kàn ara rẹ̀. Wọ́n mọ̀ sọ ẹ̀ kó bá yẹ ọmọ Làbàkẹ́, kó bá yẹ wàá rí bínú mi o. Kí n mọ̀ sọ ẹ̀ kó bá yẹ wàá rí bínú mi o. Kó o pè bá mọ̀ ó ń tàn ẹ́ wá o. Àìpa káwọn ọkùnrin ṣe ń ṣeré yẹn, ibi fífẹ́ rò bá pa dírẹ́sì wọ́n gbàgbé.
Mo ti gbọ́ bàbá.
Ń dáhùn orí ẹ̀ burúkú ní làwọn wọ́n yàwó rẹ̀ síwájú. Mo mọ̀ pé ó lè gbọ́ kó ṣe ń jára mọ́lẹ̀, kó ṣe ń jára, mo mọ̀ pé tẹ̀ lọ́rùn àmọ́ wàá bá mi níbẹ̀. Mo dẹ̀ jẹ́ ọmọ ìmọ̀ ní òkú gbọ́dọ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Máa jẹ́ kó mọ̀ pé n kò tọkùnrin bá n kò tọkùnrin díẹ̀. Bọ́sàn ṣe máa dòru mọ́ ẹlòmíì lọ́wọ́ bó ṣe ń fa nìyẹn. Wá tí mo wá bí mi wà bí pé bóyá mo wá báyọ̀ ṣeré o, ó máa dogun, ó máa dìjà, ó máa dogun, ó máa di wàhálà. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe wò mí, bẹ́ẹ̀ ṣe wò mí, ẹnu ẹ̀ lájọ wáyé, ẹnu ẹ̀ lájọ wáyé. Kí ọ̀pọ̀ bá ń pè òun bẹ́ẹ̀ òun níṣẹ́ nìkan lọ́wọ́, òun lè dára kan, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Ẹ máa kú máa kú, ẹni máa kú máa kú ni o. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ọmọkùnrin kì í kú lẹ́ẹ̀mejì o. Ọmọkùnrin kì í kú lẹ́ẹ̀mejì. N kò kan wó lè dà. Mi ìsọkùnrin bẹ́ẹ̀ o, mi ìsọkùnrin bẹ́ẹ̀, kò lè sí tí ò lè ṣẹlẹ̀. Mi ìbẹ̀rẹ̀ yàn, mi ìbẹ̀rẹ̀ yàn, mi ìdẹ̀ wojú iṣẹ́ mo máa dé ló máa dé o. Èmi náà ó kàn fún fẹ́rẹ́ ni èèyàn pé bóyá èèyàn ọmọ tó ń ṣe o, èèyàn ọmọ tó ń ṣe o, ọmọ tí mò ń ṣe, ọmọ tí mò ń ṣe dáadáa. Wọ́n ìwà ìyàwó tí yàn fowó fẹ́ láyé, tí yàn fi owó fẹ́, tí mo dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, tí mo kó ẹbí lọ, kí ẹ̀fọ́ ọ̀rọ̀ pé bóyá òun jẹ́ bákan, òun ní sẹ́yìn kan lọ́wọ́, kí ni kan hùn.
Ṣé mo ti lè sọ̀rọ̀ báyìí?
Mo bá wọn ìkẹ́ sọ̀rọ̀ mi o.
Torí tí mo gbọ́ ni pé olóò ò kì í wojú wúṣe, èmi ò dẹ̀ ń jẹ́ wúṣe. Ìkànnì. Ìkejì, kí ló fa gbogbo ariwo tó pọ̀ yìí? Inú ilé mi ló wà, èmi ni mo dẹ̀ fún ẹ láǹfààní.
Mo máa bá fariwo lè fariwo. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, n kò kọ kú. Àwọn ọkùnrin kìlẹ̀ kú lẹ́yìn, èèyàn kò lè pa àkótún jìyàn o. Èèyàn kò lè pa àkótún jìyàn. N bá dẹ̀ kú, mi mo kọjá pé ẹ máa sọ pé akọni kú ni o. Akọni kú lọ̀rọ̀ mi o.
Ìjọ ti gbàgbé pé ẹni tó bá ju ni lọ, ó lè jù.
N kò ṣe jùnù. N kò ṣe jùnù. Ọkùnrin mi kì í ṣe díẹ̀.
Mo gbàgbé pé o ti dọ̀bálẹ̀ ń béèrè pé o ní ìdí owó, o ní ìdí ìrànlọ́wọ́.
Ìyẹn nígbà kan. Nígbà kan kí kàn mọ̀ pé bóyá ẹ̀fẹ́ nìkan gbà kan lọ́wọ́ mi ni o. N kò mọ̀ pé nìkan gbà kan lọ́wọ́ mi ni o. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fún mi lówó, ẹ wá mú ìyàwó mi fowó fẹ́, ìyàwó ìfẹ́ pé mo dọ̀bálẹ̀, mo kó ẹbí la dọ̀bálẹ̀, ẹ wá pé kẹ́kọ̀ọ́ gbà lọ́wọ́ mi bá.
O mọ tànú ẹ̀ ń ṣe mí fún mi mọ̀ bóyá ọwọ́ tí mo ní lo ní bó ṣe ń ju yẹn á yọ lójijì o.
Èmi rè náwó mi.
Ìkànnì ẹ̀ ìkejì, èmi ò ń fi kan gbà kan lọ́wọ́ èèyàn o. Mo máa ń fúnyàn lẹ́yọ kan fi gba mẹ́wàá.
Yé wà ní wọ́ọ̀kì. Yé wà ní wọ́ọ̀kì.
Ìjì bó ló wà jọ fẹ́ wọlé.
Ògùn gbọ́, mo kọjá ẹni tì máa jà. Ìyá akọ̀ọ̀yà mọ̀já, akóra rẹ̀ lọ ni.
Báwo ni? Pẹ̀lẹ́, mo mọ̀ pé wà tí máa wò pé kí ló mo ní kó wọlé fún. Kò sí wàhálà.
Lórí kọ́ mi, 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 lórí kọ́ mi.
Ẹ make sure kẹ́ já sí hòhò. Ẹ já sí hòhò kẹ́ tó dànù.
Ibi tó
Ilé mi. Ah, okay. Kò sí wàhálà.
Ní tí màá bá fà á gbà pé ọkùnrin ju ọkùnrin lọ. Mo pé wọn bá tó lò fún mi ni pé home advantage ń ló lò fún mi o. Bàtà tèmi náà wọn bá return match, return match wò á fi ọlọ́gbẹ́ Ọlọ́run kí ló jẹ́ kí n wá ṣe láyé.
Ọ̀gá, ẹ jẹ́ ká gbọ́ràn jàre, kí lẹ̀ ń sọ ló tó jù lẹ́nu yìí? Ẹ kò tí ẹ kò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ létí. Ẹ ń lọ bólówó jà, irú yín bólówó jà, irú yín ọ̀gá tá a jẹjọ mọ́ra wa. Wá ló ṣe máa lọ sílé onílé tẹ máa lọ bólówó jà, ẹ tó lè rà yín pajẹ. Ẹ wá ní wọ́n náà yẹn, wọ́n fàṣọ yín yà, wọ́n sọ yín síta. Wọ́n máa nà tí wọ́n máa nà yín ju nǹkan tẹ́ ẹ ṣe lọ. Ṣé èèyàn máa bólówó jà ni?
Ẹ bòròró jọ, ṣé òun gbèjà rẹ ni àbí ọ̀nà ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé èmi náà kúkú lè ṣerú rẹ̀?
Mi ì gbèjà ẹ̀, mi ì lè sọ pé mo lè ṣerú ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ni mò ń sọ fún yín. Tẹ́ bá ṣe olówó, tí tálíkà bá ṣe olówó, olówó ló máa win ni. Tólówó bá ṣe tálíkà, Tálíkà olówó ló tún máa wí ní tálíkà yẹn. Kí wálé wà tẹ́ ẹ̀ wá gbà fọlọ́run, tẹ́ ẹ̀ gbèjẹ́ forí, tẹ́ ẹ̀ ń ṣe wárànwọ̀ràn káàkiri, tẹ́ ẹ̀ náà lọ fọlọ́wọ́ jà. Ó máa nà yín, ó máa nà yín, ó máa já yín sí wòwò, kò sí nǹkan tẹ́ fẹ́ dà ẹ́. Gbọ́.
Ó wá mú mi, ó sọ mi síta, ó lù mí lùkulù lórí nǹkan mi tí mo náwó sí.
Ẹ dúró ná, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ìyàwó yín dàbí lọ. Ẹ kọ́ yẹ ká dúró ná. Ẹ̀yin náà ìyàwó bó ṣe dúró. Ẹ̀yin náà mí ní ẹ̀dá, kì í ṣe pé ẹ̀dá ìwà yín dà, ṣùgbọ́n ẹ jẹ́ ká fojú inú wò ó, yàtọ̀ síra, ó jura wọn lọ. Kò ń ṣerú yín káṣẹ̀ wá náà ní ṣèjì lọ́wọ́ ń sìn, ẹ tún lè compliment pé ìyàwó yín dà, ọkọ ẹ̀ rí bákan, kì í pé ẹ̀dá o, ẹ̀dá o, ṣùgbọ́n ẹ ní ṣéǹjì lápò. Ẹ kọ́kọ́ gbà yẹn ná, ẹ wá lọ ń jàjà pé nìkan wọ́n máa gbà ìyàwó yín, ọmọ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe.
Tó ẹni tí bá ní ṣe jìlá kó lẹ́sẹ̀ yìí, ayé rẹ̀ ti bàjẹ́, ayé rẹ̀ ti tà.
Ẹ má chì mí gbọ́.
Tó kó dẹ̀ mú ìyàwó mi kó kì mọ́lẹ̀ kó dẹ̀ máa gbé lọlé fún mi.
Ẹ gbọ́dọ̀ sọ pé wọ́n ló lówó gbàyàwó ọ̀lẹ́ ìrẹsì láìla. Kì í ṣe pọ́lẹ̀ yín òwò ẹ̀ lówó lọ. Tálíkà ní àní náà. Nǹkan tó yẹ kó yé yín pé ọ̀gá ẹ jẹ́ kí n sọ̀kọ́ fún yín. Ṣé téèyàn bá ti wálé ayé, ẹ ti bá ti kèé sí o. Ẹ̀dá tó bá wálé ayé tí ò bá ti lówó lọ́wọ́, bí kò kàn wáyé lásán ni, ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa láyé. Ẹ kàn wá just like that. Ẹ̀yin náà wò, àjọmọ́ra wa, ọ̀gá mi lẹ jẹ́ o, ṣùgbọ́n àwọn nǹkan kan tèmi máa fi ń reason, máa reason ahead of time. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti gbẹ́nu lé 50. Tẹ́ ẹ bá ti dé 50, ẹ ti ń kanlẹ̀kùn 50 gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Ó kì í sì tọ́lọ́ bá wá padà gbé call yín pé ókè o, jẹ́ kí n ṣàánú ọ̀gá mi o. Tọ́lọ́ wá padà gbé call yín yẹn tán, ẹ wo 50, ẹ máa tọ́mọ tẹ́ máa fi kú ni. Tí ọ̀gá ẹ má kè ọ̀rọ̀ yóò tí ì fàgbé. Ẹ jẹ́ kí èmi sọ̀ǹgọ̀ fún yín. Ẹ máa tọ́mọ tẹ́ máa fi kú ni. Tọ́lọ́ bá fún yín lẹ́mìí gígùn, tọ́lọ́wọ́ wàá yọ̀ǹda àlàáfíà fún yín, problem tún nìyẹn o. Yóò kọ́ máa hàn jẹ́ sẹ́yìn tàbí kọ́ so kíní mọ́ ibi abẹ́ yín tẹ́ máa fi jáde láyé ni. Ṣùgbọ́n kó tèmi jẹ́ kó máa yé yín ni pé ẹ gbà fọlọ́run, ẹ gbé jẹ́ fún rí. Ẹ kò máa ó dàbí pé inú ń bí mi sí ni pé ọ̀gá mi lọ bá olówó jà, ó rọ̀ǹgò. Ṣùgbọ́n sì ẹni sùúrù kò sọ̀rọ̀ gbélé lè èmi máa sòótọ́ fún yín. Tọ́lọ́ bá padà ṣàánú pé
Òróró ṣé o ń sọ̀rọ̀ bíi pé áńgẹ́lì yìí ń kọ́ wọn lówó, ó ti fi lísìtì wọn ẹ̀ wọ́n wò ó, orúkọ mi níbẹ̀, ó kọ́ sọ̀rọ̀ jápàtì.
ọ̀gá ẹni sùúrù, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ẹ̀yẹ́ pé mi náà ń sọ síwájú, mò ń sọ sẹ́yìn. Ìpàtọ̀ tọ́lọ́run bá padà gbé call yín, ó máa ti bọ́, ó máa ti létí. Ó ẹ̀ nídìí gbogbo ìjà. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín. Ìyàwó yín tẹ̀ wá ń sọ pé wọ́n gbà wọ́n ṣe kinní kan yẹn. Ṣé àwọn kó tó wá wọ́ọ̀sì ni pé kó tún gbọmọ yín. Wọ́n ní ìyàwó ọ̀lẹ là ń gbà, àfi ń gbọmọ ọ̀lẹ. Irọ́ ni o, ṣe àṣìpá òwe ni o. Àwọn ọmọ kan máa rí i pé I'm not going to this daddy, I'm going to that daddy. Tó máa kàn bẹ́ẹ̀ ìpẹ̀lẹ́ tó lówó, ọmọ mọ̀ nǹkan tó dáa, wọ́n máa deny yín, wọ́n máa gbọ́mọ yín gbàyàwó gba gbogbo nǹkan tẹ́ ní.
Káyọ̀dé Àyùbá.
Káyọ̀dé Àyùbá. Káyọ̀dé Àyùbá.
Káyọ̀dé Àyùbá.
Ẹ̀gbọ́n ẹ kúrò lórí ẹ̀.
Ojú rere làbí wọ́wọ́, ojú rere làbí wà tẹ́ ẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì la tẹ́ ẹ̀lẹ̀kẹ̀. Ìran abiyamọ kan kì í gbé kọ́ ọmọ rẹ̀ kó mọ̀ tàbí wéré. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀, kó o sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Wọ ọmọ mi, sọ̀rọ̀ ẹni tó gbẹ̀ ẹ́ nímọ̀ràn, tó fún ẹ níyànjú pé tí a bá wálé ayé tí ò bá lówó, ilé ayé asán ló wà.
Asán ni.
Òótọ́ ló sọ. Ọ̀rọ̀ onítọ̀hún dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Kò nípa.
Ṣùgbọ́n ìbá fún ẹ nímọ̀ràn torí pé mo nílò ẹ lọ́mọ. Ọba má ṣe kánjú, má kánjú ju ẹlẹ́dàá rẹ lọ. Gbogbo àwa tá a wálé ayé yìí pátá, àárín ni gbogbo wa wà. Ọ̀rẹ́ ni tó jù ọ lọ, ọ̀rẹ́ ni tó jù lọ, bẹ́ẹ̀ sì ni ọ̀rẹ́ ni tí ò tó ọ. Ẹni tí ò lówó láàárọ̀, ó lè lówó lọ́sàn-án. Ẹni tí ò lówó lọ́sàn-án, ó lè ní lálẹ́. Ó bá ní sùúrù, sùúrù làgbà ohun gbogbo. Àgbà tó bá ní sùúrù, ohun gbogbo ló ní.
Bàbá, ṣé rí sùúrù tẹ́ ń sọ yẹn? Mo wà pé ẹ mọ èjì mi ni. Mo ti dàgbà díẹ̀ o. So sùúrù yẹn, agbára sùúrù ò gbé mọ́.
Gbọ́, irúṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ kápẹ́ńtà ni.
Iṣẹ́ ńlá nù, ilé owó nù.
Ilé owó ni iṣẹ́ kápẹ́ńtà. Mo máa ti lò tó 17 years ní díẹ̀. Tí mo ṣe freedom ni o.
Ọ̀rẹ́ lówó.
Pẹ̀lú òde sí yẹn.
Ẹ ọ lówó.
Níjọ́ wo?
Má kánjú.
Bàbá.
Má kánjú.
Bàbá.
Wò mo láwọn àjọ kan tí mo lè ṣe fún ìmùlẹ̀ àwọn àgbà àti ìyọ̀nà ayé. Tí n bá ṣe àwọn ọṣẹ yìí pẹ̀lú ìtọ́ máa lá àti ìtọ́ máa fi wẹ̀. Wà tó bá yẹ lò bí oṣù 2 sí 3, owó wọn máa wá.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Torí pé ìlú kan kì í kọ́ wọn owó, òrìṣà kan kì í kọ́ wọn obì, igi kéjì báyìí kì í kọ́ wọn ṣàgírí ọ̀sán yìí kì í kọ́ wọn àtàrí takẹ́sẹ́ báyìí ni máa ń ṣe láwùjọ wọn.
Ẹ mo ti rí pọ́ìntì yín. Yẹn a máa fi wé owó yẹn a máa dé wẹ́rẹ́wẹ́rẹ́.
Tí n bá fún ọ lọ́sẹ̀ yìí tó bá wẹ̀ tán,
Owó yẹn náà a máa dé pẹ́pẹ́pẹ́.
wọ́n máa gbéṣẹ́ wá lọ́tún lósì.
Èmi kò fowó wẹ́rẹ́wẹ́rẹ́. Bá mi, owó ha ni mo fẹ́.
Owó ha.
Owó ha.
Owó ho.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kankan ò yí ọ. Arínúròde olùmọ̀ràn ikùn ńlá wa. Ọ lówó lọ́la.
Ọ̀la ti pẹ́ jù bàbá.
Ọ̀la ti pẹ́ jù.
Owó léni léni, owó kíákíá. Owó kíákíá ni mo fẹ́. Ọ̀la lè pẹ́ jù.
Ọ̀la ọ̀rọ̀ ẹ ti yé mi. Bó ṣe wà yìí, ṣé mo lè rí 2,500 lọ́wọ́ ẹ̀ bó ṣe jókòó yìí?
Ẹ ti gẹ́ẹ̀tì mi. Mi ní 500. Ó ń bá mi kó gan ni.
Ọ lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ rárá.
Kí ló wá sí ilé babaláwo?
Rísìkì nílé ayé yìí. Mo wá rísìkì ẹ ni.
Ó ti yé mi. Ìwọ tá a béèrè 2,500 lọ́wọ́ ẹ̀tọ́ rẹ̀. Iṣẹ́ tó wà lọ́wọ́ tèmi gangan. Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ 50,000 láti.
50,000. Ṣé tí ẹ bá dẹ̀ rí 50,000 yẹn, iṣẹ́ yẹn máa ṣe. Owó yẹn á búyàrí.
Ọtí lówó.
Owó gangan.
Owó ti dé.
Ọ̀dọ̀ ojú 50, ọ̀dọ̀ 2K 50, ọ̀dọ̀ kìnìún kan 50. Ẹ wo bí? Ẹ fún mi dọ̀sẹ̀ tó ń bọ̀. Àmọ́ bàbá mi, kojú bá yẹjú, ẹ máa kó òun yẹ o. Kékeré bí a máa dé bí ẹ máa sọ pé Ifá tó sọ pé kinní kan ẹ jọ. Next week.
Ara náà ń bá mi sọ̀rọ̀ nílé.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn sà.
Ààrẹ Mẹ́sì. Àdéǹgbà èso òde dòmòrú eléyìí. Fóun ṣe ọmọ báyìí sí mi. Káàtì ẹ gbà pé ọ̀rẹ́ rẹ èlò orúkọ ìdá lọ́dọ̀ mi. Torí kí n bá ti gbẹ́ fẹ́nu mi bọ́mọdé sọ̀rọ̀ kí kò bá ti gbọ́ kí ọ̀pá ọmọ náà tì ní. Ṣé o ti gbọ́? Àmọ́ wo orúkọ rẹ ṣì dá.
Dájú ẹ má bínú. Òkè òun ni ò jẹ́ kárí ti èyí tó ń bọ̀ àfẹsùn.
Inú mi dùn láti rí yín. Ṣé ò sì mo rí yín o?
Bàbá mi, ẹ má bínú sí mi. Èmi náà mọ̀ pé ẹ ń bínú sí mi, kò yé yín. Ó dẹ̀ sí pé tí mo ti máa ń gbà ládùúrà pé ọwọ́ tó bá ń ṣẹ́gun sí ni kò jẹ́. Ẹ ti jìyà jù lórí mi jù kẹ́ má jẹun mi lọ. Ṣé rí, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ibi tí mo wà ń sìn, ọkàn mi balẹ̀, inú mi dùn, wọ́n dẹ̀ ń tọ́jú mi ń bẹ̀. Nítorí ẹ̀ mo ṣe rò nínú mi pé kí n wá jẹ́ kẹ́ mọ̀ pé ọkàn mi balẹ̀ níbi tí mo wà, kí ọkàn tí inú dẹ̀ lè balẹ̀. Tó lọ́ sọ pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tọkàn mi bá balẹ̀, ọkàn tí inú á balẹ̀, máa tọ́jú yín. Àwọn ará àdúgbò á dẹ̀ rí pé mo tọ́jú àwọn òbí mi. Ṣe gbọ́ ẹjọ́? Nítorí ẹ̀ mo ṣe rò ọkàn mi pé kí n lọ ra nǹkan fún yín tínú yín máa fi dùn. Mo ṣe bá yín gbé gift kékeré yìí wá.
Òun rè pọ̀ tó yìí.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀ gan-an. Ó pọ̀ yẹyẹ ìbáṣà yín. Má bínú, Ọmọlàbàkẹ́, jẹ́ kó yé mi dáadáa. Ń wà nílẹ̀ yìí. Tọ́jọ́ bí mi wà. Àbí tí nǹkan kan ìwọ̀ yìí ṣe. Kó yé yé mi o.
Bàbá mi, kò dídọ́ dandan kẹ́ ẹ ṣọjọ́ òbí àbí ká ṣọdún kí n tó ra nǹkan wá fún yín. Ọmọ yín ni mo jẹ́, ìgbà tó bá wù mí ni mo lè ra nǹkan wá fún yín gẹ́gẹ́ bí ọmọ. Ẹ jókòó kẹ́ fẹ̀yìntì, kẹ́ nọ́ọ̀sẹ̀ kẹ́ jẹun ọmọ ló kù báyìí.
Ah, Ọmọlàbàkẹ́, sórí ni mo ń sọ yẹn. Kó ṣe ń gbọ̀ mí létí tó. Kó ṣe ń gbé tí ọ̀tún wọlé báyìí. Bẹ́ẹ̀ rò mo sì jáde. Ọ̀rọ̀ yóò sọ́dà àmọ́ kò ní gbà. Ọmọlàbàkẹ́, n kò fẹ́ mọ̀ nípa tó wà lẹ́sìn. Ibi ó bímọ sí ọ̀dọ̀ ayíkọ́ndú. Àwọn ọmọ rẹ wà mẹ́yìn. Ìjọ ìṣòro ti fojú kàn wọ́n mẹ́yìn. Ó kọ́ mọ́ lẹ̀, ó kó lọ́kùnrin lọ́wọ́ ọkùnrin báyìí tó ṣe fẹ́ tọ́ wọn. Ibẹ̀ ni kó padà sí, n kò fẹ́ mọ̀ nípa eléyìí. Ó ti yẹ kó o bá fẹ́ gbọ́ tèmi o, kó bá yẹ kémi rè bí ẹ lóòótọ́ lóòótọ́, wà á padà sọ́dọ̀ ayíkọ́ndú. Ibi mo fọwọ́ sí, n kò mú fẹ́ mọ̀ bí tó wà, n kò mọ̀, n kò dẹ̀ fẹ́ mọ̀. Kó wáyé lórí ẹ̀, ẹgbẹ́ kan ẹ̀ máa gbé lọ.
Ah, Daddy, inú ló ṣe ń bí yẹn o.
Ẹ má bínú sọ̀rọ̀ mi. Kò tó jẹ́ ká wá náà nìyẹn. Ẹ mọ̀, ibi tó rẹ̀ mi wà yìí, ọkàn ìbalẹ̀ ń bẹ̀. Ẹ̀yin náà wo bí gbogbo àwọ̀ ẹ̀ ṣe tuntun ní. Ọbẹ̀ sàn sówó sàn sọmọ sàn sàlàáfíà. Ṣé ọmọ gbádùn bí kankan ní rántí àwọn tó bí ni? Kó tó jẹ́ kóun náà wá nìyẹn pé jẹ́ ìtẹ̀ yọjú sí bàbá mi o, jẹ́ wá gbé nǹkan fún wọn. Bàbá, oúnjẹ ọmọ ò ní kúrò lẹ́nu yín.
Àmì ẹni èyà Ọlọ́run Ọlọ́run ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin lẹ́nu oúnjẹ yìí, dádì ẹ sinmi ẹ̀dùn. Ẹgbẹ́ oúnjẹ yìí kẹ́ jẹ́ kẹwàá òkè. Ẹ ṣáà má bínú sọ̀rọ̀ ẹ̀ àbí báwo ni?
Iṣẹ́ gbogbo rẹ̀ wá jẹ́ mi tán pátá. Ibi èmi gan rú ọkàn sí ẹ sọ̀nà mẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ṣe yé mi. Kí n bá gbẹ́ dáadáa yẹ túbọ̀ sí ìwọ náà ó sọ̀pọ̀ ti gbé wáyé.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni sà.
Mo rò kò mí sí ẹ náà la. Kí wọ́n ìrẹ́lẹ̀ ìjẹ́ mbẹ́.
Ah, gan. Dádì, ṣé ẹ rí mi ni ẹ rí pójú mi tuntun ni?
Ó pọ̀ yẹyẹ bí àṣà yìí òun náà lè ṣe.
Ẹ rí pé mo look fresh.
Sórí kẹ́nu bá ti jẹ láyé yìí ojú àti mo ṣe ń fún ẹ. Mo ṣe ń fún ẹ ojú gbà mí ti fẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ni pé ìwọ náà pẹ̀lú èmi kò fẹ́ mọ́ ọ́. Kó wojú mi dáadáa ìwọ ni mo bá lọ́rọ̀. Kó o kì bá padà sọ́dọ̀ àyíkọ́lù kó o la máa mójútó ọmọ rẹ kó o dẹ̀ máa la tọ́jú ọkọ rẹ. N kò fẹ́ rí ọmọ mo di sọnù rẹ. Sẹ́ni kí mo ṣe ń wò yìí tábà wípé ní ọ̀rọ̀ community àdì torí kí ńgbà bá la àga mẹ́nìkan lórí wẹ̀ nínú yín àwọn aládùúgbò àjáde. Kẹ́ẹ̀kì bàbá dáhùn màá tún mọ́rọ̀ pàpà tó fi mú yín èsì máa ṣẹlẹ̀. Ọyẹ́ bá yẹ kó ẹ lọ́wọ́ ṣé nǹkan ò ṣe yín? Ẹrù burúkú yẹ gbé wá lè máa gbé lẹ́hùn.
Mi tẹ́ gbà dájú èyí mú fún yín ni.
Dádì, ẹ jẹ́ sílẹ̀ náà yẹn wò kọ́ gidi ló wà nú ẹ.
Ṣé rí n kò fẹ́ yẹ̀wò rárá.
Okay.
Ó pé mi kí n má rìn jẹ àmọ́ kí n ní fọkànbalẹ̀. Mo ní wọ́n máa jẹun gidi pẹ̀lú ìbànújẹ́ n kò ṣe ẹgbẹ̀rún yín máa gbádànù. Wọ́n bá bí yín re kí n bá yín.
Ẹ má bínú.
Wọ́n bá bí yín re kí n bá yín.
Dádì, ẹ má bínú.
Ta ni kàn? Ta ni kẹlẹ̀kùn? Ta ni o? Ìwọ ta ni? Ẹ́ ìwọ ta ni?
Àbọ̀dúbọ̀ yìí o.
Bóyá bó ṣiṣẹ́ ayé kan dùn ó sì wá jọ wa lẹ́nu fún bá.
Ẹ ó pẹ́ díẹ̀ kó tó pé ni ìgbà yóò pé ni mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí bá dẹ̀ ní kí n gbé sùn dàrọ́ ọ̀la àwọn orogún mọ́ mi wọ́n lè má padà lẹ́yìn mi.
Owó ti pé ó ń dà.
Ṣẹ́ni bó ṣe wáyé 51 ni 53 máa kọ́ máa manage ilé torí pé ẹni sọ pé máa tọ̀sán kó tó di pé owó ẹ̀ máa bu yàrá lọ́la kí nǹkan sì máa fi lé manage kó tó di pé owó ẹ̀ máa bu yàrá.
Ọ̀dà tí n bá wo dáadáa á ti tó bí ìjẹ́ ẹ̀ẹ́dógún tó fi wá mi yàrá.
Jẹ́dùn kẹ́ ó díje sàn.
Tó wá láàrin ìjẹsán yẹn lọ kó adúrò owó ìjọ.
Mo ṣe wàhálà kó tó pé o, mo ṣe wàhálà gan ni o, owó kò bàbí rọ̀ yọ o.
Ara tí mo sọ fún ọ nù pé orí owó ìlórí rẹ̀ pé kó má kánjú orí owó ìwọ nísìnyí tá a bá gbìyànjú tá a pe àwọn òwúfì àwọn àyájọ́ owó ìran mi yẹn báyìí ní sunmi sálásọlọ ìran ẹ̀fúfú lẹ̀lẹ̀ ní sojú ọ̀run rọ̀bìrọ̀bì ẹnìkan kì í mọ alágẹmọ lábẹ́ ìwé àkì í mọ máa rọ̀ gidigba lálẹ́ odò tàbá ní ká mọ alágẹmọ lábẹ́ ìwé ayé bí lábẹ́rẹ́ àdéwé tàbá ní ká mọ máa rọ̀ gidigba lálẹ́ odò àdòdò asàn lọ gbogbo ibi tí ń bẹ lára ẹ pátápátá gbogbo ó sàn lọ. Tí máa kó ìfọ̀ padà tí mo ní kọ́ lọ fi ṣòwò èrè ńláńlá ìlú ọmọ rí kódà òṣì tó wà lára ẹ̀ kò tí ì tó ti Tájù. Tájù ò ní ju ìdajì owó yìí lọ tó fi bẹ̀rẹ̀ owó wo ògùn rẹ̀ sàpọ̀nà rẹ̀ ó bẹ̀rẹ̀ sí lówó kódà ó ti gba ṣọ́ọ̀bù méjì báyìí àbí tí n sọ tí yọ.
Ẹ má bínú, ṣé kìí ṣe pé àdéhùn wa ti ń fẹ́ yẹ ẹ fẹ́ bá mi ṣe má bì.
Irọ́ irọ́ kò yọ, mo kàn tó fún ẹ ní ìgbìyànjú ni.
Yẹ ti ń sọ pé ẹ Tájù ó kùṣẹ kínní kan ẹ̀ ń bá ṣáájú ẹ wò ti dájú ó gba wẹ́rẹ́wẹ́rẹ́ o, èmi kò fọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ o, oní kìbìtìkìbìtì kó má yí rìbìtì rìbìtì ìyẹn rẹ mo fẹ́ o.
Ọ̀fun ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ó dà iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Tó bá ti jí láàárọ̀ la wáyé má bá ẹ̀dá Ọlọ́run kankan sọ̀rọ̀, ibi ni ọmọ yìí bọ̀.
Ẹ̀dá Ọlọ́run mo lè má bọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ká má ṣe pé ẹ̀dá Ọlọ́run.
Ọ̀ nígbàdúrà ni.
Mo lè má àdúrà àdúrà kẹ ẹ̀yin gangan làdúrà.
Ó dà
Ogun.
Tó bá ti wá dé báyìí tá a bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí àṣejẹ́ tó kọ́kọ́ jẹ báyìí orí odó lọ ti jẹ bó.
Wọ́n sì dúró lórí láti àárọ̀ títí díjọ́ kejì nù. Oríṣiríṣi àṣejẹ ńlọmọ wa jẹ. Tá a bá parí àṣejẹ yìí, a wà wálé agbára lọ.
Wàláì, mo lè jẹ lórí ẹkùn. Tí bọ́dọ̀ owó ni.
Síbi àlọ́ yìí owó yìí tó.
Tó bá di olówó dé, mo yà wéré gan.
Iṣẹ́ ti di ṣíṣe, èmi náà ní sọmọjú.
Apakúbọ̀ fún àwọn olóró, apàkàlàbọ̀sẹ̀, àwọn kẹjẹrò, apàtí ọ̀rọ̀ bọ̀gún aláyà bí ọ̀bẹ òyìnbó, olúgbòǹgbò tìlà láàfin ṣẹ́gun ògúnlùtù. Tá a bá jẹ́ gbẹngbẹ́, á tilẹ̀kùn gbẹngbẹ́ ni. Bí gúnyẹ́gúnyẹ́ bá gúnyẹ́ nínú ọdọ́ tí ò bá fi tàwọn ìyá mi ṣe yẹn wọn máa lẹ́mọ́. Bí rọkàrọkà bá rọkà lẹ́ẹ̀dẹ̀ tí ò bá fi tàwọn ìyá mi ṣe ọkà wọn wọ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Kòkó lẹ́ẹ̀bẹ̀ ní tí sọtẹ́lì kan ò rí rí. Irú ẹyẹ kílẹ̀ yìí, ẹyẹ bì nínú òdòdó àfijú ẹyẹ tí jẹ lórí ìbọn bá forú rìn. Gbà. Sọwọ́n ẹbọ tí mo gbé fún ọ yìí, Àyíkẹ́ndú, ó pe àrò àti ọ̀dọ̀fin inú rẹ̀, ọ wá gbé ẹbọ yìí lọ sóríta. Tó bá ti dóríta, gbogbo tó bá fẹ́ pátá, bó o sì fẹ́ lówó tó, bó o sì fẹ́ gba ìtọ́ láyé, ọ wá súre sí i. Àtẹ mẹlẹmẹlẹ mọ̀sẹ̀ àtẹ bí ẹni tẹ̀yẹ ẹsẹ̀ tó bá fi tẹ oríta, èso onígbà lọ́wọ́ ẹ̀ síra lẹ̀. Ọmọ wa lọ báyìí, bó o ṣe ń lọ yìí, ọ̀ ń gbé kalẹ̀ tán, kọ́ padà wá bá mi bì í. Ọtí gbọ́ ọ̀gbọ́dọ̀ pẹ́ o, torí pé iná ọ̀rọ̀ níṣàwọ̀jú alẹ́, oòrùn yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ níṣàwọ̀jú ọ̀sán, ìkàǹkàrà kàkà níṣàwọ̀ yèyé olókun, ojú kàǹkàrà kàkà kiri bí ejò méjì ń jà lókè, wọ́n ṣe lọ́wọ́ wéréké wéréké. Adúbẹ́ fún àgbò gìrìmọ̀yàn níjọ́ tí lọ́lẹ̀ tẹ̀kú níbà àgbò gìrìmọ̀yàn o, ojú rẹ̀ làfi wọ́wọ́, ojú rẹ̀ làfi wọ́ tẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì là tẹ̀lẹ̀kẹ̀. Ìran abiyamọ kan kì í gbẹ́kú ọmọ rẹ̀ kó mọ̀ tàti wéré.
Ẹ má yìnbọn, ìyá wa ń bí o, ẹ má yìnbọn, ẹ má yìnbọn. Ẹ yé mi o, ẹ gbà mí o, ẹ gbà mí. Ọlọ́dẹ ń sá lọ tìbọntìbọn, dájúdájú ewu wà níwájú rẹ̀. Ọlọ́mọ máa ṣe rán mi lẹ́ràn ọ̀bọ̀n kẹ kójú má dìbí gbogbo ara rogun rẹ̀.
Àìfọ́gẹ̀dẹ̀ pọ̀gún, àìgorí odó, kágbàgbọ́jọ́, àkíngàjà káfí pẹ̀lú ẹnìkan kì í gúnyẹ̀ sùúrù kó pọ̀ wọn àgbà sí. Apá kébà kì í ká pátá, apá ọ̀wọ̀nìwọ̀n kì í ká igi oko. Ọjọ́ tí ọ̀wọ̀nìwọ̀n bá dì márùn kò báyìí, ó ní bá wọn kúkú àjọkú.
Àṣẹ.
Àyíkọ́nù, ọgbẹ́ ẹbọ dóríta.
Ó gbé de kòríta.
Ó sì rántí àti súre sí.
Mo súre sí.
Gbogbo tó ń fẹ́ pátápátá ó sọ.
Mo sọ ju tí mo fẹ́ lọ.
Ọmọ àgbà, wá wò, iṣẹ́ kan ṣoṣo náà ló kù báyìí. Àwọn máa ń gún àwọn iṣẹ́ kan lọ́wọ́. Ọjọ́ àlàmísì àlàmísì ìlọ́mọ̀wé ọ̀sẹ̀ yìí. Wo Àyíkandó, inú rẹ̀ ó dùn, àyà rẹ̀ ó já. Ọjọ́ tó bá pé oṣù 3 tó fi ń lọ sẹ́yìn, ọ̀ ní kíní kan owó ni.
Oṣù 3.
Láàrin oṣù 3.
Ìyẹn kò pẹ́ jù.
Kò pẹ́ ẹ́, alẹ́ lẹ́ ọjọ́ ń lọ, Èdùmàrè gbére kò wá alẹ́ lẹ́.
Ó máa dé gángan.
Bẹ́ẹ̀ ni, o ti ṣoríire.
Àṣẹ.
Ọ̀wá ní ṣubú dànù.
Àṣẹ.
Ẹni tí ó ṣubú dànù.
Àṣẹ.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ ní dẹ́ni
Ẹ má bínú o, àwọn kí ni ẹ tún ní tí mi ti tọ́ṣì?
Ẹ wo, kò sí ìtẹ̀tẹ̀ ìbèrè tí mi ní fún yín.
Gbogbo ẹ̀ ní máa tọ́ṣì. Ẹ jọ ẹ madam, ṣé kò sí tẹ́ nínú ṣọ́ọ̀bù tí mi ti tọ́ṣì?
Ẹ wo, ẹ tẹ̀ ti gbìyànjú bọ́dọ̀.
Mo ti tọ́ṣì gbogbo ẹ̀.
Tẹ bá sì fẹ́ rà sí gbogbo ẹ kọ̀. Ó ní sà.
Gbogbo ẹ̀ ní máa tọ́ṣì. Àìrọ̀ o, ẹ dé o, ẹ dé o, kò sí bọ́ǹfìtà bí. Mo ní kí ẹ bá mi kọ́kọ́ kọ́ bọ́ǹfìtà mẹ́rin.
Ẹ má bínú mo.
Bọ́ǹfìtà mẹ́rin.
Ẹ má bínú mo bọ̀.
Orí ẹ̀yọ́ obìnrin ni ẹ̀dẹ̀ máa ń tẹ̀ lówó.
Mo ti gbàgbé.
Orí ẹ̀yọ́ obìnrin ni ẹ̀.
Ó mi sàmẹ́rin, mo ti gbàgbé.
Kí ni mi ti
Ẹ wo, inú mi ti ẹ̀dùn.
ẹ gbádùn mi.
Ẹ láàárọ̀ kùtùkùtù ajé wọlé.
Hello. Bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí náà. Láti àárọ̀ tí mo ti pè é pé ẹ wá bá mi bí, ẹ wá bá mi bí, ẹ jẹ́ tìrìkì síbẹ̀ yẹn káàròdò ká sùn ká ẹjọ́ kára lè máa mú. Ẹ ti fẹ́ débi, ó yẹ máa pẹ́, máa pẹ́, máa pẹ́, máa pẹ́, mo rush, ẹ má pẹ́, má pẹ́.
Ẹ gbà sà. So kẹ́yìn náà lọ sẹ́kẹ̀.
Ẹ ọjà yóò dùn àwọn jù náà 37,500.
Àbí? Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ o, ẹ kí ni àwọn olówó tún máa ń jẹ tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù tí mi ti tọ́ṣì?
Ẹ wò ó, gbogbo nǹkan tó ń jẹ náà ni. Ẹ tẹ̀ ti gbìyànjú.
Gbogbo tó ló ń jẹ náà mo ti rà.
Àwọn ewu náà lè ti ra, bẹ́ẹ̀ ni.
Gbogbo tó ló ń jẹ mo ti rà. Mo ti dolówó.
Àbí?
Láti àárọ̀ ẹ lẹ́bi o, ó yẹ bá mi kó gbogbo kí ni ẹ bá ń kó lọlé, ẹ má bá ń kó lọlé.
Ṣé gbogbo ẹ̀ la máa kó?
Rárá.
Ẹ gbé gbogbo kíní lẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló dé tẹ̀ ń bèbè òṣì báyìí? Ẹ ní sùúrù.
Madam,
Ẹ gbàgbé kẹ fún mi lówó ni.
bẹ́ẹ̀ ṣe ṣe báyìí, ṣé ẹ fẹ́ máa dójú tì mí lójú ọ̀yàn? Ṣé mo sọ fún yín pé gbogbo ọjà tí mo rà yìí o, pé lẹ́yìn oṣù 3 o, mo lè ṣe máa gbowó ẹ pé máa fi san ìlọ́po ìlọ́po fún yín o.
Àṣé lójú àlá àbí lójú oorun lẹ ti sọ?
Mo ṣì bá
Náà mo béèrè ni mo ní ṣé lójú àlá àbí lójú oorun?
o dà, ṣé ẹ rí gbogbo ọjà yìí pátápátá? Ẹ kàn ṣe báyìí, ẹ ṣe báyìí bí ìgbà tẹ́ ṣòwò lára mi ni.
Ẹ
Ṣé ẹ rí tí wọ́n máa dẹ oṣù 3 tí wọ́n bá máa rí àwọn òkè abẹ́ ṣoògùn owó ni ẹ ti lówó jù máa mí sí yín lára.
ṣé ẹ wà òkè ṣá? Láàárọ̀ kùtùkùtù tẹ́yìn bá tún fún tẹ́wọ́ ọkọ ní tìǹbẹ̀ máa gbé ìgbàjú fún yín. Ẹ dúró ná, kí ló ṣẹlẹ̀ náà? Mo rí yín láàárọ̀ kùtùkùtù, mo sì rò bí mo rí àwọn èèyàn gidi. Gbogbo ìtẹ́jẹ sílẹ̀ tẹ́lẹ̀ tí mo sì fẹ́ wípò tí mi ti gbà yín lọ́wọ́ yín. Ẹ tún wá dé ń sẹ̀ tún kó mi lọ́jà. Ẹ jọ, ṣé mo lọ jalè ni?
Ẹ òbí ẹgbọ́n kìíní kan, ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ń tẹ́ mọ̀ ni pé tẹ́ ẹ bá rí adé ìwú, ó yẹ kí ẹ dákọ̀ fún mi pé mo ní yín lọ́kàn pé lẹ́yìn oṣù 3 pé mo kàn ní yín lọ́kàn lásán, ẹ tó rí ire.
Ẹ kọ́kọ́ ògì ni. Ẹ wo, ẹ jẹ́ kó ní yí pé o, ẹ máa fi ìṣekúṣe tó bá jẹ́ ilé ṣe, ẹ jọ, ẹ stop ẹ kí n kó dúró ọjà ilẹ̀ kẹ́.
Ẹ àǹtí, ẹ ní sùúrù. Ṣe rí ayé kan dúró ṣe wà yìí, èèyàn ńlá ni wọ́n o, ẹ mọ̀ wọ́n ni o. Bàbá.
Ẹgbẹ́ wọn ni òṣì sanwó ẹkẹnu rírùn lọ, àwọn onídọ̀tí torí ẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́ ni. Yes, torí tẹ bá níṣẹ́ gidi lọ́wọ́, ọkọ̀ ní control yín lórí fóònù anyhow kọ́ ní kẹ́ máa bọ̀ kẹ́ wá kó nǹkan bíbà, orí yín ti bàjẹ́. Tẹ́ wọ́n tẹ́ ẹ wọ ẹ̀yin ará àdúgbò, ẹ máa bọ̀, àwọn olè ó ti wọlé dé, wọ́n fẹ́ gbà mí ni o. Ẹ wò, tẹ bá tọ́jú bíbà yìí, ẹ wò, ẹ dàgbà ti ya wèrè.
Ẹ gbà, ẹ má.
Ẹ wò, èṣù kúkúrú bìlì sí olè oníjẹkújẹ.
Ẹ lọ ti ara yín, ẹ lọ ti ara yín.
Ẹ kó sì lọ, ẹ kó sì lọ. Ọ̀gá àwọn àtìlẹ́jọ́ dọ́gba. Ẹ wo fi maìtígọ̀ wọn bọ́ yẹn dé. Àkóṣìbérò lélẹ̀ láàárọ̀ kùtùkùtù, ẹ̀ẹ́dẹ̀ ní sóríire.
Ṣé lèyí ni ẹ fẹ́ ni? Àbí ẹ rí pé látẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe lọ yẹn mi ìtẹ̀lé yín mọ́. Mo fẹ́ èyí tẹ́ bá fẹ́ gbogbo ní kẹsàn-án.
Ṣé mo pé ẹ̀dá kò ní wà láyé kó má ní ṣọ́ọ̀ṣì tirẹ̀?
Ẹ wo bí ọ̀nkú, ẹ má náwó sí mọ́tò eléyìí o.
Alàgbà, torí kí ni?
Ẹ ṣe mọ́tò eléyìí ó yàtọ̀ sí mọ́tò tẹ́ ń fọwọ́ kàn lọ́hùn yẹn o, torí pé eléyìí ó kéré ju àríwú ẹ̀rí ìgbésí ayé.
Kí ló fi yàtọ̀?
Mo fún yín, ó kéré jù, máa fi 2.5 million.
2.5 eléyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o, ṣé òun ló wọ́n jù ní mọ́tò ọgbà yìí ni?
Kò sóhun.
Ẹ ṣe wá kàràmọ́ òun.
Ah, ó dáa.
Ẹ̀yìn èsì wàhálà ibi tá à ń lọ náà ládé yìí. Ṣé ẹ rí ẹlẹ́bẹ̀ẹ́ sọ yìí, eléyìí, eléyìí àti eléyìí àti eléyìí àti eléyìí, gbogbo wọn jẹ́ márùn-ún. One, two, three, four, five. Gbogbo wọn ní márùn ìdúró yìí, márùn-ún márùn ìdúró yìí.
Bẹ́ẹ̀ ṣe dúró yẹn ra gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹni tó yẹ kẹsàn látàárọ̀ nìyẹn. Ẹgbẹ̀rún sá, ẹgbẹ̀rún sá.
Àwa ni.
Ẹ mú kan tó ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ ká wọnú ọ́fíìsì lọ, ká lè lọ ṣe transaction yẹn.
Ok.
Bóyá ẹ fẹ́ ṣe transfer ni o, bóyá ẹ fẹ́ kọ ṣẹ́ẹ̀kì ni o, bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ń bẹ̀, ká tètè ṣe pápápá.
Ṣe ẹ má ti jẹ́ ká lọ.
Ẹ ṣe, ẹ jẹ́ ẹ má bọ̀.
Ṣé ẹ rí, mo fẹ́ kí àlàyé mi àti yín kájọ sọ kó kúnná.
Ok, ok sir.
Ṣé ẹ rí mọ́tò márùn-ún tí mo náwó sí yìí?
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀
Ẹ jọ o, kò ní jẹ́ títà fẹ́nikẹ́ni o.
sà. Nígbà bá ti sanwó, kí ló kù?
Ẹ kì í ké bí àmì ìní sanwó.
Ok.
Kíkan ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kàn bá mi fojú dáhùn mọ́tò márùn-ún yìí lẹ̀ pé máa padà wá lẹ́yìn oṣù 3. Tó ti yín, máa wá sanwó yẹn nílọ́po ohun tẹ́ ẹ bá pè fún mi lónìí. Máa wá sanwó, máa kó márùn-ún lọ. Ẹ jọ, torí ìtọ́ Ọlọ́run, ẹ má ta fún ẹ̀dá Ọlọ́run.
Lẹ́yìn kílẹ̀ pé náà?
Lẹ́yìn oṣù 3.
Oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run jẹ́ káwọn irú ẹ̀ nínú iléeṣẹ́ wa ń bí. Ní Stephen bí báyìí, mọ́tò tiwa ò ń dilẹ̀ rárá. Ó pẹ́ ju àdúrà ẹ̀dùn gbogbo mọ́tò tẹ́ ń wò yìí láàrin ọ̀sẹ̀ kan àti tí kò mi wọlé. Àrẹ.
Ẹ ṣe, èmi náà mọ̀ pé mọ́tò yín kì í pẹ́, torí pé àwọn tó júwe fún wa pé ẹ̀ ń ta mọ́tò bí ẹ̀dẹ̀ ń tọ́ rìjìnà, wọ́n júwe fún mi ní kí tó má bọ̀ nbí. Ibi tó ti ń ta mọ́tò pọ̀ o. Àmọ́ ibi tí mò ń lọ ni pé ṣé ẹ rí rísì yẹn lè ṣe máa kọ orúkọ mi sí mọ́nù márààrún, àìkọ́ndún 1, àìkọ́ndún 2, àìkọ́ndún 3, àìkọ́ndún 4, àìkọ́ndún 5.
Òórùn yẹn. Ẹ ṣe.
Wèrè èèyàn ló máa rí kan ti kọ orúkọ yàn sára mọ́tò tó bá tún àtọ́ka sí kó n fẹ́ rà. Ẹ pọ́pọ́ lọ́tọ̀ ti dàrú nìyẹn, ẹ kọ orúkọ mi sí la.
Láì sanwó, ká filẹ̀ fóṣù 3.
Láì sanwó. Oṣù 3. Lẹ́yìn oṣù 3, ẹ wá rí nítorí lọ́n fẹ́ ṣe. Ẹ wo bí ẹ tún tara mi dìde.
Ẹ ṣe. Ṣe rí àwọn ọjà tiwa ń bí n tó máa fi jẹ́ kí ọjà tiwa nílé iṣẹ́ wa yìí ní Stephen bí kọjá tiwa di oṣù 3 lórí igbá, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa. Ṣé àmọ̀ràn ọlọ́tí mo lè ṣe fún yín? Ṣé rí gbogbo mọ́tò eléyìí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àwa ń tajà tiwa lọ ni. Ṣé wá rí, ẹ ti fọwọ́kọ̀ọ́dún mọ́tò tẹ fẹ́, mo dẹ̀ ti rí i. Nígbà tẹ bá kówó tí yín dé lẹ́yìn oṣù 3 yẹn, àwa lọ dá mọ́tò míì tó jẹ́ àwọn mọ́tò tẹ fẹ́ yìí, àwọn ọ̀dà tí yín wọlé pàápàá láàrin ọjọ́ bíi 3 sí 4, mọ́tò yìí ti dé, nǹkan kan náà ó balance ni.
Ẹ ṣe rí tí yàn bá rí, ó máa ń ṣàgbà tí yàn rí o. Ìtí mo rí gangan òun ló wùn mí, ìtẹ́ nǹkó bọ̀ yẹn ìyẹn òun mà torí pé mi ò rí. Ṣe rí lè ní kí bá mi fẹ́lẹ̀ fóṣù 3.
Fóṣù 3 yẹn. Ẹ ṣe. Àmọ̀ràn kan mo tún fẹ́ gbà yín, ẹ má pẹ́ nínú ọgbà yìí o, torí mi ní fẹ́ kán sọ yín lórúkọ tí ò ń ṣe ti yín o. Bẹ́ẹ̀ni, ó léwu tẹ́ ẹ bá pẹ́ o.
Ọlọ́run o, Ọlọ́run o, ò dẹ̀ jọ, ò dẹ̀ ṣe ọmọkùnrin lójú ẹ̀mí kó rí ní tí mò ń rí. Táyé òyìnbó bá ní dá, yóò máa ní dá ní o.
Àmì bàbá.
Lágbára Ọlọ́run, kò tiẹ̀ bàjẹ́ lórí àwọn tó ń ṣẹ̀dá wa lásìkò tiwa náà kò ní bàjẹ́.
Àmì o.
Ẹ Dáre, ọ̀rọ̀ ayíkọ́ndú tó wá sọ fún mi, òun ló mú mi pé àǹtí rẹ̀ lórúkọ ìdígi tiwọn, òun ló mú mi pé bàbá yín náà lórúkọ ìdígi tiwọn náà. Mo wá fẹ́ kó sọ̀rọ̀ tó sọ lẹ́yìn ayíkọ́ndú, kó sọ lójú ẹ̀.
Dáre, kó o gbà mí pé mo ṣe.
Ẹ ṣe mẹ́wàá o, ẹ ṣe mẹ́wàá o. Lórí mo gbọ́ tán ní ẹ lọ́nà mọ́tò, ẹ lọ́nà lélẹ̀, ẹlẹ́mìí ló bá dún oṣù kẹta. Mo dẹ̀ pẹ́ níṣẹ́ mi kọ̀ọ̀kan lọ́wọ́ ju kápẹ́ńtà tẹ́ ń ṣe iná lọ. Gbogbo ẹ̀dẹ̀ mo wá ṣàlàyé fún lórí ẹbí. Torí tí nǹkan kan bá ṣe yín, ká má bàa borúkọ ẹbí jẹ́ ni. Tó bá ní nǹkan kan ṣẹlẹ̀ ní wàhálà ẹbí yín ni. Ẹbí gbogbo adẹ̀ ni, kò ń ṣe tiyín nìkan.
Ní sùúrù, ní sùúrù. How does that concern you? Kíkọ ẹ̀. Torí kò yé mi o bàbá. Kí ìtì yẹ.
Ẹ mò ń bọ̀, ẹ mi tí ì dé. Ẹ ayíkọ́ndú, ọ̀rọ̀ tí Dáre sọ yìí, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́.
Bá mi lè tọ́ ni. Gbogbo wọn sọ o, ẹ sì kó parọ́ o, amòbí só bá kàn. Ẹ jọ, ṣé bí gbogbo ẹ̀ ṣe máa ń pa látòrí bàbá, lórí bàbá bàbá, lórí ìran kẹta, lórí ṣé gbogbo àti máa jókòó lójú kan ká máa ń pa ẹ tẹ̀ kẹ́mi kan tẹ̀ tayọ láàárín wa náà. Àmọ́ máa lówó o láàárín ìsìn sóṣù 3, owó yàrá máa dé o. Àmọ́ ẹni bá sọpọ́tì mi, kówó ẹ̀ bá dé, èmi náà fi sọpọ́tì rẹ o. Ẹni bá tako mi, oṣù ọ̀tí ara rẹ ni o.
Ẹ̀yin bàbá mi, ẹ ṣé, àgbà ò ní tán lórílẹ̀. Bọ́dà mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Nígbà yẹn sọ pé ẹ máa lówó. Látìgbà yìí mo ti gbọ́njú. Iṣẹ́ kí ni kókó yìí mo bá lọ́wọ́ yìí gan-an? Iye pẹ́ fẹ́ náwó gan. Iṣẹ́ kápẹ́ńtà yẹn ń ṣe káàkiri yẹn lè fẹ́ fi náwó gan, bọ́dà mi. Ẹ ṣàánú mi. Ẹ wo mi bí mo ṣe tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ́dà mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n sọnù. Tẹ́lí pé bá mi ti dàgbà. Ìfẹ́ ní màá tó tún bírú mi lọ́mọ mọ́. Ẹ jọ̀ọ́ bọ́dà mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣé gbọ́? Owó òjijì.
Ẹ wo, o ṣeun.
Bá mi ìdè jókòó, ọmọ ìdè ń ṣe inú balabala balabala sí mi tẹ́lẹ̀ ké bí ìyá rẹ̀ ìjà ń ti mi kó ṣe kẹ́nu rẹ̀ ṣe mú lelebelebele ikú ẹ̀kọ́ pẹ́ láyé rẹ̀ òun ni wọn náà ráwọ́ léyìí o. Ẹrú ẹrú wa yẹn, Ọlọ́run jẹ́ kó kú ní kékeré.
Ẹ ó yá.
Bàbá.
Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ìbéèrè kan ṣoṣo rẹ̀ mo ní.
Ó yẹ ẹgbẹ́.
Ìbéèrè náà rè pé àyíkọ́ndú. Ṣóòótọ́ rè o fẹ́ fònìyàn ṣòwò? Ọmọ yìí sọ o. Yìí kọ́ ni ọba miss. Ó sọ.
Bọ́dà mi, ẹsẹ̀ ní máa mísì o, àti líta àti nẹ́bí. Ẹni bá wa mísì, ó kàn mísì sáyà ara rẹ ni o, èkì látọwọ́ mi o. Torí pé mi kò ṣoògùn owó, ájò ajé ń rè mí gbìyànjú rẹ o. Kí mo dẹ̀ wọ̀n ìbàjẹ́ ẹ̀rẹ́ máa wọlé wá. Gbogbo a kò lè sùn kákọ́rí síbi kan láti ìran díran kó má sọ lówó nù wa. Èmi pé gún rẹ o.
Ayékọ́ndú, ó ti yé mi, ó ti yé mi. Ṣé ẹ ti gbọ́? Ẹbí yóò ní bàjẹ́. Oòrùn tó dẹ̀ sì wà lókè ó sì gbẹ̀ṣọ̀ dálẹ̀. Kò sí ní tá a lè dà. Àwọn ọmọ táwa gan bá bí kò sí tí wọ́n lè dà. Níwọ̀nba ìgbà torúkọ ẹbí ò bá ti bàjẹ́. Àṣẹ mo fẹ́ pa mi ò dábàá o. Torí alábàálà ń kábàdànù. Aláṣẹ bó bá ti pa, ó ti pa nìyẹn. Lórúkọ gbogbo ẹbí Ayíkọ́ndú, mo pa láṣẹ, o ò gbọdọ̀ lówó lóṣù 3 sígbà táwa yìí.
Ha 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 ha.
Bá mi, mo ṣe mọ̀rísìn yẹ ṣe lówó ni o. Bọ́dá mi Àjàsà àtàntí Nkúbúrà àti ìyá wọn àtẹ̀yìn, mo gbọ́jú mọ̀ yín báyìí pé inú yàrá kan ṣo dédé yín gbé torí pé plan fowó ni. Ẹ jọ, èmi tí ń plan fowó báyìí, owó dẹ̀ máa dé o, owó máa dé o. Àmọ́ ẹni kí bá support mi, ó ṣọ̀tì ara rẹ̀ ni o.
Ayíkọ́ndú ní sùúrù náà. Ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o. Jẹ́ kẹ́mi bólórí ẹbí sọ̀rọ̀ àgbàre ń wà gbá o. Ó bọ́dà mi, wọ́n ti dàgbà o, èmi náà dàgbà dẹ̀. Bọ́dà, èmi lè kó. Mo lajú jù yìí lọ. Ẹ rí gomi, ẹ rí kí bó ṣe rí. Bọ́dà, ayé abúlé yàtọ̀ sáyé Èkó. Ẹ̀jẹ̀ kọ́mọ yìí lówó, kó bá lówó kó rẹ̀ bí o. Bọ́dà, kó bá lówó kó rẹ̀ bí o.
Ọmọ yóò gbọdọ̀ lówó lóṣù mẹ́ta.
Bọ́dà, ó máa lówó.
Kò lè lówó lóṣù.
Bọ́dà, ẹ̀ símú náà, mo kọ́ máa lówó. Ẹ mo sọ, ó máa ní, ó máa lówó. Bọ́dà, ó máa lówó.
Ẹlẹ́dàá mi ṣorí.
Ilé fún àná ni wọ́n dà ilé. Ilé mo wá ọ̀dà lẹ́rìn. Tí mo ra bàtà yà fi kí n gbà. Mo wá ọ̀dà ilé fún ọ. Ṣé láìkì rẹ̀?
Ah, mo láìkè ìbàjẹ́ ọ̀rẹ́ mi.
Mo kò máa láìkì.
Mo láìkè, mo láìkè.
Ọ̀dà ilé. Ọ̀dà ilé náà.
Èmi nìkan tán.
Ọjọ́ o.
In fact, ọ̀rẹ́, mi gbọ́dọ̀ purọ́ fún ẹ. Inú mi ṣáà ń dùn fún ẹ ní ṣá. Kò sọ́jọ́ tí mo bá rí àbúrò wá bí mo máa ń wò pé ah, kò ì balẹ̀. Ṣorí mi tí mo wá ń tẹ̀lé náà, mo ń jẹ́ ní ọlá ẹ̀. Ṣùgbọ́n ọdún tó lọ́jà kan fún mi yìí, gbogbo ètò ìṣe ọ̀dà tó kún fún òun mo ṣe ń lò ní ilé yẹn. Kò rí. Èyí tí mo gbẹ́ yìí, ìwọ ló gbẹ́ fún mi.
Wo, o deserve ẹ̀ ni. Nítorí pé nígbà tí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀ sí mi, tí mi ò mọ bí tí mo fẹ́ gbà, tí mi mọ bí mo ṣe fẹ́ ronú, mi mọ decision tí mo fẹ́ take, ìwọ nìkan ló wà ń bẹ̀ fún mi. Lápẹ́ nígbà tí mo fẹ́ make decision mi, o ò support mi. Possibility wà pé mi ò ní ṣe. Irú
Títí ẹ ó ṣọ̀wọ́n o dẹ̀ tí ń dó tì mí láti ìgbà yẹn títí dì sìn. Bestie mi ní ẹgbàá.
Ṣe lọ́rẹ́ mi, àbójú sọ́jú lórí mi wú.
Ó ṣe gan, mo dúpẹ́.
Ibi tí pé tí bá dẹjú lẹ́bàá tí máa ń wò ọ̀tọ̀ bá
Àwọ́jọ́ ọ̀la.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ wọ́n yóò gbọ́ ọ̀rẹ́ lọ́jọ́ kó tẹ̀bà síbẹ̀.
Ó ṣe ọ̀rẹ́.
Ó ṣe ẹgbẹ́ ẹgbẹ́ wo ló máa ń ọ̀dà ìgbélé ìsìn
Ẹ wọ́n ló máa dé títí bí abi weekend ṣá.
Irọ́ o.
Tó bá ti dé màá fún un. Gba ẹ lágbo.
Pàtí weekend yẹn.
Ó wá kú nǹkan fẹ́ kájọ débi kan. Ó ní nǹkan kan tí mò ń ṣe lọ́wọ́, mi ò lè sọ fún yàn kankan. Ìwọ náà surprise mi.
Irọ́, mọ́ bọ̀. Ọ̀rẹ́ dáadáa.
Ohun tó bá ṣe owó yẹn ní òní tèmi.
Ẹ má jẹ́ kí n tàn yín. Yorùbá sọ pé àìtódó tọ̀ sí ó ní kọ̀kọ́ díjú, olódò náà ń díjú. Tó o bá tó lò tọ̀ sí wà báńkó ní o, tó pé kò sí tó fẹ́ ṣe lẹ́tà agbára Ọlọ́run ó kà á. Ṣé ẹ rí ìwọ̀n owó bá ṣe tì láyé tá a wà yìí o? Ẹ máa kí n tàn yín, ilẹ̀ ló máa gbé. Ẹ sọ fún baálẹ̀, ẹ ní mo sọ wípé gbogbo ékàsí yẹn, gbogbo ẹ̀ la máa sanwó ẹ̀. Ẹ ò bí gbogbo wọn tó fẹ́ gélé ọmọ nílẹ̀ yẹn, ẹjọ́ èlò la fẹ́ fún wọn. Àfikún jẹ lára arúgbó náà torí irú wọn la ṣe lówó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe. Ẹ kò sọ fún baálẹ̀, ẹ ní àdúrà tó máa gbà ni pé kẹlẹ́mi máì tí ì gbà títí dijọ́ Friday. Tẹ́lẹ̀ mi ò bá tí ì gbà á, ẹ sọ fún baálẹ̀ pé fúnra mi máa yọjú síbẹ̀ ní Friday. Tí n bá dẹ̀ ti wá, máa dùn wọ́n nú ọgbọ́n arẹ́rìn nu ẹjọ́ tá a bá náwó fún ròyìn tà la fẹ́ ná fún. Nígbà tí baálé ò bá tara wa dìde tó tara sóríire tà la fẹ́ náwó fún. Ẹ má ṣàdúrà, ẹ má ṣàdúrà, ẹ má ṣàdúrà. Ẹ kàn máa sọ wípé Ọlọ́run má ti jẹ́ kí n kú báyìí kẹ́ ń ṣe lè máa gbádùn mi. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Gbogbo ẹ̀yìn yẹn náà ẹ jẹ́ kán ṣe, ẹ jẹ́ kán ṣe. Kò sí wàhálà, màdébẹ̀ Friday agbára Ọlọ́run. Ẹ̀yin sọ̀rọ̀ owó skul lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni sà, owó sukùl mi tó kù yẹn 72,000 sà, ní kí n wá sí.
72,000 lè fẹ́ san ní skul.
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ yẹn?
Ní mọ́tà Adéwọlé ni sà.
Secretary, ẹ̀ kọ́rúkọ ẹ̀ lẹ̀. Ìwọ ṣe 150 fún.
Ah!
Kó dẹ̀ rí sìn.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé sà. Lọ́wọ́ máa bùkún sà, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Bó bá ṣe jẹ́ kó tún máa débi.
All right sà, ẹ ṣé sà. Thank you sà, ẹ ṣé sà. All right sà.
Kí lẹ́yìn ló ṣe yín o?
Mọ́tò mi ló l'accident. Ǹjẹ́ lórí tí mo fẹ́ fi gbà nílé mẹkáníìkì.
Ẹ kì í láti ìsìn Ọlọ́run ni. Mọ́tò tó bá ti ń lásídẹ́ǹtì, Ọlọ́run fẹ́ kéèyàn lò mọ́ ni. Ẹ ní láti tún ṣe, ẹ máa gẹ́ẹ̀tì mẹ́ni. Kí ló yẹ irú mọ́tò ní mọ́tò yín? Pa wọnú ọgbà yẹn kó o bóyá a lè rí àwọn mọ́tò obìnrin tí ó bá sí gbàkátí nọ́mbà wọn lẹ̀ títí Monday ṣàì máa gẹ́ẹ̀tì mọ́tò.
Ẹ ṣé sà o. Ló wà máa wà pẹ̀lú
Èsì wàhálà títí Monday mọ́tò ẹ̀ rí mọ́tò yín. Ẹ bá ń kó fóònù ọwọ́ ẹ. Ẹ lọ wá nǹkan jẹ. Mo fẹ́ rí màdámù yẹn bóyá ọ̀rọ̀ àṣírí náà fẹ́ sọ sọ èyí sì lè máa lọ. Ẹ máa bọ̀ tí.
Ah, ẹ ò sọ̀rọ̀ kan. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ẹ wo owó yín á máa pọ̀ sí i lágbára Ọlọ́run. Iná nìkan wọ yín. Gbogbo ibi tí ẹ ti ń rówó, ó ní àpò ṣáṣàmùrà ṣáṣàmùrà ọgbẹ́rí ṣáṣà àpò ṣáṣàmùrà ọgbà àpò yín nìgbẹ́. Ẹ ṣe mo ojú sà, ẹ rẹ sà.
Ẹ wà ẹ ti mọ̀ mi tẹ́lẹ̀.
Mo kọ́ sà. Ah, mo mọ yín dáadáa. Ẹ ṣé gan sà.
Ọlọ́run kò ṣàánú mi. Nǹkan iná sì máa bí ẹ ti lè lówó tó rú wa, èyí náà sì máa ẹ sì máa upgrade.
Lágbára lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé gan sà.
Ẹ jókòó. Ẹ
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wù mí, bẹ́ẹ̀ ṣe ń wù mí, ó dẹ̀ pé ìrántí mi mọ́ o.
mélòó la fẹ́ rántí náà tá a ti ṣe fún?
Ìbẹ́ ó tó bẹ́ẹ̀ sà, ó tó bẹ́ẹ̀. Èmi ni lady tó ń ta foodstuff ní Amod Entertainment Bar yẹn. Ẹ tí ìrántí.
Mo ti wá sílùú bẹ̀yẹn náà.
Bẹ́ẹ̀ ni sà.
Kẹ́rí àwọn máa ń rìn kiri nítorí pé kẹ́lẹ́ pàdé rú wa kẹ́yìn náà lè jẹyàn.
Àwa ti jẹ́yàn, àwa ò pé gbogbo ẹni tó gbọ́dọ̀ jẹ́yàn àtàrà ló wà. Alówó torí irú yín ni.
Ẹ̀rọ sà, ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́, ṣé ẹ tún nídìí nǹkan látọ̀dọ̀ Olúwa?
Ah, bàbá mi, mo ní wá pé ẹ̀mí ìmoore wọn ni. Orí tẹ ṣe fún mi, ṣe rí owó tẹ fún mi ìjọsí. Tẹ bá rí ṣọ́ọ̀bù mi ń sìn, bíi mẹ́ta mo ti jápọ̀. Bẹ́ẹ̀ ni sá, látara yín, ẹ ṣé gan sá.
Torí pé ìjẹ́ nìkan tó mọ nǹkan mẹ́ǹtẹ́ nínú tá a bá ṣe fẹ́ lómi kò ní yọ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú wa lè ṣàdúrà fún pé kò ní tán lọ́wọ́ yín.
Àbí àbí sà.
Pé tẹ́ bá nídìí nǹkan, ẹ jẹ́ kí irú wa máa mọ̀.
Ṣe rí, kò tún yẹ kí n sọ pé mo ní ìdí kan mọ́ torí ìtẹ̀ ṣe fún mi ètí bá tún bèrè ẹ̀yìn màá máa dàbí olójú kòkòrò sà.
Irọ́ o, ẹ gbọ́dọ̀ tara wa dìde. Ẹ ṣe ẹ máa káàtì nọ́mbà yín lórí.
Àmọ́ mo tẹ bá tún fún mi màá tún gbà á. Tẹ bá fún mi ní ìgbà ẹ̀gbà máa gbà á ní nítorí irú tiwa yìí lọ́lọ́run ṣe dàrú yín.
Kẹsà ti máa mọ ọ lò ó. Ẹ pa káàtì nọ́mbà yín.
Káàkiri.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ.
Hello. Come.
Olówó lè gba ìyàwó
Kí lorúkọ ẹ?
Tóbilọ́ba ni.
Tóbi lọ́ba. Kí ló tó wọ́n rìn kiri láàárín street tó ẹgbẹ́ ti wà school?
No, wọ́n lé mi kúrò ní school ní sir, mi tí ń san school fees.
Wọ́n lé school tó ló ti san school fees ẹ. Kí ló tó wọn parent ẹ san school fees ẹ?
Mummy mi promise lé mi, but wọ́n try try wọn ò rówó gbà.
Oh, àwọn parent ẹ ò lówó. Wọ́n fi affect education yẹn. Kí ni màá ṣe yẹn náà? Ó máa padà sí school sìn, àgbẹ̀dẹ school yìí. Ẹ wọlé.
Ẹ ṣe gan. Ẹ àmọ́ bá ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Bọ́sà, ṣe rí pé nígbà míì tí Ọlọ́run bá ń ṣe oore, àsọ pé bí ló ń ṣe. Àwa gẹ́gẹ́ bí èèyàn tá a bá wo ìwà inú sí wa ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a máa tó fi help situation. Ọ̀rọ̀ mi ò tí ì lè yé yín. Ṣe rí irú ọmọ yìí ń sìn, ó jẹ́ owó, right? Alẹ́ wípé kó lọ bá àwọn òbí ẹ̀, kó lọ gba owó iléèwé wa, kí wọ́n san owó wa kó lè padà sí school. Ṣé ẹ mọ̀ pé tá a bá lé ọmọ yìí, kò lè pàdé irú bàbá wa tí wọ́n jẹ́ aláàánú tí ò dẹ̀ ní bàjẹ́ fún wọn yìí? Bọ́sà, nígbà tó ń lọ tó pàdé wọn, àwọn mú padà wá sínú school yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó táàmù yìí tá à ń lé ọmọ yìí fún.
Wow! Ẹ ṣé sà. Ọlọ́run á máa bù sí i.
In addition, tí ọmọ yìí máa fi kúrò ní school yìí, ǹjẹ́ nígbàgbọ́ wípé scholarship lọmọ ìfẹ́ máa lò báyìí?
Wonderful.
Wọ́n ti san gbogbo iye ọdún tó kù tọmọ yìí máa lò ní iléèwé wa yìí, wọ́n ti san owó ẹ̀. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn ọmọ tá a lé lónìí wípé wọ́n jẹ wá lówó, tí wọ́n jẹ school yìí lówó, wọ́n ti sanwó gbogbo wọn.
Ẹ ṣé gan sà. Gbogbo àwọn ọmọ tẹ́ sanwó wọn, ẹ̀dá wọn máa máa bùkún fún yín, owó yín á tún máa pọ̀ sí i. Àgbà náà ní wọ̀gbọ́ yẹn ṣé, we really appreciate you. Ẹ ṣé gan sà.
Ẹ ẹ ìwọ tiẹ̀ tó bá délé, sọ fún àwọn òbí ẹ wípé kí wọ́n wá yọjú sí wa, nítorí pé ẹni tó bá ṣèyàn lórí báyìí, á ní láti fojú olóore wọn ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣó yẹ bẹ́yẹn? Ẹ bọ́sà, ẹ jọ, ẹ máa lọ ṣe kankan fún mi sìn. Gbogbo àwọn ọmọ tá a lé láàárọ̀ yìí, ẹ máa lọ pe àwọn òbí wọn wípé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ yẹn máa padà bọ̀ ní school with immediate effect. Bí mo ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n padà sí school kíákíá kíákíá. Thank you. Ẹ lọ ṣe yẹn fún mi. Ẹ ṣé. Ah.
Ẹ pẹ̀lẹ́ sà.
Proprietor.
Yes sir.
Proprietor.
Yes sir.
Proprietor.
Yes sir.
Mo lè má dé school yín mọ́.
Ah, kí la ṣe sà? Irú yín là ń fẹ́.
Ẹ ṣàkíyèsí pé bí bọ́sà yín ṣe ń ṣàdúrà yẹn, ẹ rí pé n kò ṣàmì.
Ah, mi ò notice, èmi ń ṣàmì yín lọ́n tèmi ni.
N kò lè ṣàmì. Ẹ jọ kírú bọ́sà yẹn má sọ pé èmi o, èmi àtúnlówó sí o, ẹ tèmi ti ní o, a tún má pọ̀ sí o. Ẹ rí i pé ó wà ridiculous. Torí pé tí mo ti ní yẹn ti tó, ó ti pọ̀ jù, mò ń gbọ́n lẹ̀, ètí sọ pé kó máa pọ̀ sí. Ẹ mo rò pé bóyá torí pé nílé tiwọn wọ́n lè máa rí owó rí, tàbí kó má sí irú olówó báyìí nínú ìran wọn rí, wọn pé kí irú wa tún máa lówó sí, irú wa tún gbọ́dọ̀ lówó mọ́. Owó tí ò bá pọ̀ ń làgbà náà ń wọnú ẹ, tí n bá mọ ibi tí àgbà náà ń gbé, máa pè kókó mọ kókó yàwó kó má bọ̀, tó bá jẹ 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 tí ò bá kú síbẹ̀, máa ní kó dì lọlé.
Wonderful.
Ní tọ́lọ́ ti ṣe.
Wonderful.
Mo lówó gan ni.
Ẹ má bínú, àwa ò mọ̀. Ẹ má bínú sà, ẹ má bínú.
Kọ́ ló jẹ́ kí n máa lówó sí.
Ẹ ṣe mọ̀ pé téèyàn ò bá mọ̀ kò mọ̀ náà ni. Ẹ má bínú.
Mo kò fẹ́ máa náwó kára mi tẹ̀ lè fúyẹ́ kí n lè máa fúyẹ́ rìn.
Ìtẹ̀tẹ̀ ṣe ti tó.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo heavy.
Ọ̀gá o.
Proprietor, mi mọ̀ bí mo lè mú suggestion kan wá.
Kí lẹ fẹ́ ní?
Mo fẹ́ di suggestion kan. Yóò máa work.
Is it suggestion or a suggestion?
Mo wo ni pé mo wo léèwé yín, mo rí pé ó dà pé àìlówó àti àìrí olùrànlọ́wọ́ àti pé ẹ jáde láti ìdílé olówó bí irú wa báyìí, ó ní jẹ́ kí léèwé yín kàn mọ́ ń bó báyìí.
Bẹ́ẹ̀ ni, a gbìyànjú débi tí even loan làgbà tí a fi ṣe wọn bá ta ṣe.
Torí bẹ́ẹ̀ lówó.
Okay.
Ẹ níyàwó mọ́ láti ní lọ ogun.
Àti ní àpúfà láti ní yunifásitì.
Máa wo bí a ti lè rí ilẹ̀ bóyá 10 or 50 acres àkọléwé fún yín, ẹ̀yìn àgbà tíṣà àwa máa sanwó.
Ah, God bless you sir. I'm sorry. Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
God bless you.
Ẹ mo rí pé mo ṣe mistake, so mo ti reverse ẹ. Thank you sir.
Mo ti rí i pé ó dàbí pé ìṣòro tẹ́ ẹ ní pẹ̀lú mi ni pé ẹ wà láti ìdílé olówó. Ẹ jẹ́ kí n fara mi hàn yín. Kẹ́ ẹ bá mọ ẹni òṣì bá múlẹ̀ inú ràn yín yìí, gbogbo ẹbí tí rògbòn pé lè kò lè lówó mọ́ wọn. Ẹ jọ ẹ fún mi láàánú 24 hours, máa yí ayé rẹ̀ padà, á dòlówó, kì í ṣe olówó kéékèèké o.
Èèyàn ṣẹ́ṣó, ó lè sọ nìyàn dẹ́ni yẹpẹrẹ.
Ẹ máa ká nọ́mbà yín sórí, ẹ kí n fún yín ní sample.
Wọn kì í force èèyàn ṣe. Wọ́n ń fagídí mú èèyàn. Determination àti hard work tó serious gan òun ló ń jẹ́ kéèyàn nítàn nínú iṣẹ́ tá a ṣe. Ojú ẹ̀jẹ̀ inbuilt ni o. Tó bá ń yà lò, ọmọ wa rí bọ́ lórí eré. Gẹ́gẹ́ bí mo ṣe ti fún yín ládírẹ́sì ibi tẹ́ lọ, gbogbo àwọn information tẹ́ need nípa ibẹ̀ mo ti jẹ́ kó mọ̀. Target mi níbẹ̀ tí mo fẹ́ kẹ́ gbé mo ti sọ fún ẹ. I need a clean job. No traces. Ṣé tẹ́ ti wà náà tipẹ́tipẹ́ àbí any problem kankan lè wà bẹ́ẹ̀ fún yín? Nǹkan yẹn gangan ni kẹ́ gbé, and immediately tọwọ́ yín bá ti tó, within 10 to 15 minutes, ó pẹ́ jù nìyẹn, mo fẹ́ kẹ́ kúrò ní gbogbo àgbègbè yẹn. Any question?
Bàbá, tó bá ṣẹlẹ̀ wípé a gbé nǹkan yẹn tán, èèyàn kan wá try láti attack wa tàbí láti block wa láti má lọ, kí ni ká ṣe?
No. Mi ò kí ń pààyàn. Ohun tó wù mí lọ́wọ́ èèyàn ni mò ń gbà. Ìwọ fúnra rẹ mọ̀ pé tó o bá gbìyànjú láti drop èèyàn kankan ní operation tó bá lọ, bí mi ò ṣe ń pààyàn, fẹ́ tí máa pa ẹ́. You know that. So fún mi tó wà nílẹ̀ ó dẹ̀ ìwà bẹ́ẹ̀ síbẹ̀. Ẹ gbọ́dọ̀ pààyàn. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe.
Wọ́n sọ fún èmi wípé kò sí ẹni olè tó wọbẹ̀ yẹn tó succeed rí. Mo dẹ̀ ní no lémi. Mi ní wá fúnra mi, àwọn boys mi á débẹ̀. Definitely ó dẹ̀ máa ṣẹ̀ṣẹ̀. Àbẹ̀rẹ̀ ni.
Confirm, Boxman.
Ta ló tún ní question tó fẹ́ béèrè lọ́wọ́ mi? Ọ̀yà.
But Boxman, wọ́n yẹ pé a dì pẹ̀lú time. Ẹni ká débẹ̀ ní 2:15. Báyẹ̀ kó lọ pọ́ jẹ́ pé a débẹ̀ 2:20 ńkọ́ sà?
Ó better kó bá kúkú tẹ̀lé wọn.
Shit.
Pẹ̀lú question orí burúkú tó béèrè lọ́wọ́ mi yẹn, tó bá tẹ̀lé wọn, tó bá fọ́nbò, má bẹ́sẹ̀ jẹ́. What's this rubbish? Báwo lẹ ṣe ń operate gan pẹ̀lú question orí burúkú tó bí mi léèrè? Ta ló ní question mi tó fẹ́ sọ?
Sir, ó ti ṣe é ṣe, sir.
Ó ti ṣe ṣe, good.
Ó ti possible, sir.
Stand up. That's why tí mo fi trust ẹ. Mo tí mo need káwọn tẹ sọ yẹn. Ó ti ṣe ṣe. Ó máa ṣe ṣe, right?
Ó máa ṣe ṣe.
Wọ́n tó fi mú wọ́n tó fi sọ ètò sọ ẹ́ ń sè. Máa fún ẹ ní nǹkan kan. Dúró bó ṣe dúró ẹ̀. Máa fún ẹ ní nǹkan kan.
Ṣé wàá pa? Ìyá mi, ṣé wàá pa? Ọ̀rẹ́ mi, ṣé wàá òkè? Ẹ jáyé sí ni, wọ́n ẹ̀yẹ ẹ̀sìn mọ́ ẹ̀mọ́ títí ni. Ẹ ṣú ọ̀ṣà. Ẹ
Ìyẹn kọ́ ló ṣe nínú ìwà yìí.
ló ṣe?
Àtàrà ló ṣe wáyé báyìí, mo ń wo wọ́n àdúrà lọ́kàn yìí.
Máa wò.
Ó jọ ayíkọ́, ó máa ń fowó sáré, máa ń ṣe fàájì gan àbí
Ó ní o, ó ní o, àlàyé. Ojú ẹ ṣàfù wàhálà ẹ̀kọ́ fún àmì náà pàtó wẹ̀.
ojú òde kan níjẹ̀.
Ó ní o. Yàrá sàrúfẹ̀, yàrá sàrúfẹ̀. Tuwálì bàbá àgbàlagbà olówó tí fowó ṣàánú, bàbá tó lẹ́nu bí eku, tó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀.
Sálẹ̀ àgbà, àbólówó tó kó ìyẹn pọ̀ ń gbòòrò wà mọ̀ ẹ́ sálẹ̀ àgbà.
Àlàyé fún mi lọ́wọ́ sọ, èmi lọ ká ẹ̀ ń bí bàbá àgbàlagbà, bàbá tó lẹ́nu jù, bàbá tó ṣe fẹ́nu tó ṣe fọ́mọ, bàbá ó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀, bàbá ìwọ là ń bá wì. Olówó mọ̀kàn lọ́wọ́ ni, olówó kì í pariwo. Fẹ́mi ni o, bàbá àgbàlagbà.
Sálẹ̀ bàbá.
Jẹ́kọ́lá, jẹ́kọ́lá, máa wọ.
Bàbá kanlẹ̀, ó kanlẹ̀, ó kanlẹ̀.
Bàbá, bàbá,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ ti mọ̀ mí bìkan tẹ́lẹ̀ ní àbí àti pàdé ńlẹ̀ ọtí rí?
Ẹ bàbá, àmọ̀ yìí àti ìdá ti mọ̀ yìí ẹ gbórúkọ yín gbòòrò ni nọ́mbà wọn àbá gbàgbára. Last week sàlókè lówó bẹ́ẹ̀ ẹ ti fowó ṣàánú tẹ̀ ná dọ́là tẹ̀ ná pásítà kódà euro gan parọ́ ni ìyín pọ̀ gbòòrò sálẹ̀ sálẹ̀ bàbá.
bàbá o.
Ẹ̀sìn náà wà sáà máa.
Èmi ní fẹ́
Kí lẹ fẹ́ gangan?
owó ni àti jàyè mẹ́rin.
Owó kìíní.
Ọtí àtowó ni bàbá. Àwọn ọmọ mi yẹn máa gba owó bàbá mi.
Ẹ fẹ́ ọtí àtowó àtẹlù.
Bẹ́ẹ̀. Sábà kò ṣe kàtó ètò ẹ̀ bá mi kẹ́ fún wa, ayé mi ti dá. Pé bàbá kò yàwó mi lé pé ọbẹ̀ tá a ṣe kó dànù o.
Ó dáa kó pè ìyàwó ẹ̀sìn kó lè tè dá ọbẹ̀ nù. Ebi á lè pa yín lálẹ́ ọ̀sẹ̀ yìí. Ẹ jọ kí ìwà pé bóyá ọlọ́kọ̀ọ̀run ọkọ̀ mọ̀mọ́ dá ìṣòro mọ́ yín. Ẹ jọ, ṣé ẹ rò pé mi ò kì í mọtí ni? Èmi náà mú bí a condition rẹ warrant jẹ́ pé mineral rẹ mọ́ mú. Ẹ wo bí torí tọ̀lọ́ ẹ má mi ì fẹ́ embarrass yín, ẹ̀yin náà ẹ má embarrass tó ti yé yín. Èmi mú mineral 200, ẹ̀yin mú ọtí fọ́ kinní kan pẹ̀lú bẹ́ẹ̀ ń tọrọ owó kémi dẹ̀ wá fi tèmi lẹ̀ kí n wá rọtí fẹ́yìn.
Àyè ṣe fún yàn.
Àyè pọ̀ jù
Mi ò lè fa kankan, mo kàn jẹ́ tòun pé ìrònú ò papọ̀.
bàbá yìí là ń bá sọ̀rọ̀.
Bàbá yà bá sọ̀rọ̀ ẹ̀dá lóhùn.
Ẹ wo irú tó ń ṣe mí náà pẹ̀lú ògo Ọlọ́run sì máa ṣe yín o.
Báyìí kò sí ẹ̀kọ́ náà báyìí mọ́ o. Aláyé já pa ilé yìí. Kà á lọ jókòó ọjà rẹ. Ẹ̀bùn òbẹ́ náà ni aláyé lọ jókòó ẹ̀. Ṣé wà ókè? A máa wà ọ̀rà ìtàn. Ókè, kò sí wèrè.
Ẹ dúró ná, ṣé màá yẹn ti sanwó wa? Torí gbogbo bẹ ṣe ń sá yẹn ni mò ń gbọ́. Ṣó ti sanwó gbogbo ọtí tara ń bíbá iṣá?
Àlàyé má wọrí, débi bébì mi nìwọ. Jáyé orí ẹ, débi kò tí mo tí owó lobìnrin mọ̀ náà. Jáyé orí ẹ bá fún ẹ lówó, kò sí wèrè. Jáyé orí ẹ náà. Ayé pàdé mi, àlàyé gbójú, ìyá mi, jáyé orí ẹ. Mo tí ẹ bébì mi, gbàgbé òsì.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè.
Sálẹ̀ àìláyé ọlọ́rọ̀, aláyé ọlọ́rọ̀ kò ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run wá ní kó bàjẹ́ fún ẹ tí ẹ ló máa bàjẹ́. Àwọn yẹn kọjá lọ, mo ṣe bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, mo ní à olóore mi rèé, jẹ́ kí n bọ́lẹ̀ kí n lọ kẹ́láyé lálẹ́. Bàbá kò ní bàjẹ́ fún yín, ẹ lè kú láíláí Ọlọ́run.
Ọ̀nkú, ẹ má bínú o.
Ẹ mọ̀ mi.
Olóore mi, alánú mi. Àyìn tó gbà mí lọ́jọ́ yẹn, mi ní mẹ́kẹ́, mo mọ̀ ẹ́ jù. Ọlọ́run kò ní bàjẹ́ fún ẹlẹ́ẹ̀kan sí i.
Mo ṣoore fún ẹ rí.
Màmá ti gbàgbé, Ọlọ́run ti tún gbàgbé, ẹ ti gbàgbé. Ẹ rántí mi bàbá, èmi tí mo bọ́lẹ̀ níbi bírí yẹn lọ́nà olómore táwọn SARS yẹn dá mi dúró tí wọ́n ní kí lọ́mọ 85,000 wá. Èyí ni ẹ fún wọn ní 85,000 bàbá, Ọlọ́run tún gbé fún lẹ́ẹ̀kan sí i.
Ṣé yahoo ni?
Yahoo, Ọlọ́run yahoo nìyí, but bàbá Ọlọ́run mo gbé fún yín tuwálé bàbá ẹ ti gbàgbé ni o, Ọlọ́run kò ní bàjẹ́ fún yín lẹ́ẹ̀kan sí i. Ṣé irun tẹ́ ẹ ṣe fún mi lọ́jọ́ yẹn nígbà tí mo tún kó lọ́dọ̀ àwọn SARS yẹn, owó tí ẹ ní kí n ṣá kí n fi sára yẹn, owó yẹn Ọlọ́run mo fi ra gírífà láyé yẹn náà. Ìgbà tó wílé nù àtún. Ọlọ́run kò ní bàjẹ́ fún ẹ o.
Mo fún ẹ lówó, o tún fi ra ọ̀kadà.
Ọlọ́run Ọlọ́run kò ní bàjẹ́ fún ẹ.
O tún gbé fún èèyàn.
Ìwọ pọ̀ nù ayé tó ó pọ̀ jù. Ọlọ́run ẹni tó ní kò pọ̀ nígbà tó sọ tọ́ báyìí wọ́n gbé sí ló yẹ yẹn. Ọlọ́run inú mi dùn gan-an.
Ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ pàjọ́ra wa ni.
Ẹ̀yà ta ni?
Èmi àtẹni yẹn.
Olóore ni Ọlọ́run ẹ má ma ẹ wá mú mọ́ yín jù.
Bóyá ilẹ̀ tí mi ṣe up.
Kí ẹ rí sà.
Bóyá ilẹ̀ tí mi ṣe up.
Ẹ ṣé gan ni mò ń dúpẹ́ ni o.
Kò sí wàhálà, kò sí wàhálà. No problem, kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ mo kàn ní kí n kí ẹ náà ní pé mo mọ̀ ọ́ lólóore o, wọ́n lọ wá ṣeré. Kò ní bàjẹ́ fún ẹ, ó ní kú ké, àwọn ò ní kú kékeré.
Ó lè fọwọ́ ọlá gbá ní lójú. Ohun tó bá ṣe àṣegbé. Owó yẹn mi ò. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o. Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkúrẹ̀tẹ̀. Títí jẹ́ rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe kí rọ́nà
Mo ṣe lè dà fún yàn 1,000. Egun fẹ́ ṣe oore ńlá fún yàn. Kò fẹ́ yé mi dáadáa mọ́. Kò fẹ́ yé mi dáadáa mọ́.
Daddy, ẹ káàsán sà.
Ẹ lẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ ọjọ́ sà, ọpẹ́lọpẹ́ ẹ̀yin, kí ni mi ìbá máa sọ?
Ẹ ṣeun ọjọ́ sà.
Ẹ̀yin lè fún mi lówó tí mo fi tọ́jú ọmọ mi lọ sí sà. Ó sì ọpẹ́lọpẹ́ yín, àfọpẹ́lọpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ gan sà. Ẹ ṣé gan.
Ẹ tún fún mi lówó ọjà sà.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni lébọ̀ mi, ẹ̀yin lẹ tún fún lówó tọ́jú ẹ̀ tún fi kún báyìí.
Òkè ọmọ yín síkì.
Ọmọ mi sì.
Ṣé ìmọ̀ fún lábẹ́rẹ́ ni?
No, ẹ̀yin lẹ fún mi lówó tí mo fi tọ́jú ẹ̀ lọ́sibítù sà.
Mo fún yín lówó kẹ́bi ti ṣáàjì ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ọlọ́run máa bùkún yín.
Ẹ tún fún mi lówó ọjà sà. Ẹ tún fún mi lówó kí n fi kọjá mi sà.
Òkè mo fún yín lówó tó fi ṣí ṣọ́ọ̀bù.
Ẹ wo ṣọ́ọ̀bù tẹ́ ẹ wò yìí, ọpẹ́lọpẹ́ yín lára ẹ̀. Mo dúpẹ́ gan o, mo dúpẹ́ o.
Ẹ ṣé sà.
Ó ti yé mi. Mo fún yín lówó ọjà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀sán oore. Ẹ mú tó bá tutù sí ṣọ́ọ̀bù.
Ẹ mú pure water fún wọn. Bẹ́ẹ̀ ni, èèyàn ni yín, èèyàn bíi ti yín ó ṣọ̀wọ́n.
Mi rí bẹ́ẹ̀ ni o.
Ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí.
Mi rí bẹ́ẹ̀ ni.
Ah, mo fọ́ fún yín o, ẹ gbà sà.
Ẹ gbà sà.
Ẹ má bínú sà.
Ẹ tún máa ró lórí.
Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkúrẹ̀tẹ̀. Títí jẹ́ rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá sọ̀rọ̀ jẹ́. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ nìyàn dẹ́ni yẹpẹrẹ, olówó lè gba ìyàwó
Bàdé olóṣòwò ṣàánú ó pọ̀. Olóṣòwò ṣàánú àwọn bá ní àtọ̀ làwà orúkọ ní pọ̀ngolo gan.
Olóṣòwò ṣàánú.
Èèyàn ṣe láì fìdí ọ̀pẹ yìí. Èèyàn ṣe ẹ sẹ́ẹ̀tì ṣèyí Tinubu bà lẹ́yìn. Ṣé mọ̀ ni? Sẹ́ẹ̀tì gbogbo akílẹ̀ ọ̀fúnrẹ́mọ̀ náà ó pọ̀ ìwọ. Owó nìyẹn ayé ayíkọ́dún. Ládùúgbò yẹn wọ́n tẹ́lẹ̀ bẹ́ẹ̀ máa ló yà pa.
Daddy, bọ̀dá ayé
Ayíkọ́dún ẹ̀ ń ní.
ẹ sà, ó ti máa ń sọ̀rọ̀ yín lẹ́gbẹ̀ẹ́ láti ọjọ́ yìí.
Sálẹ̀ sálẹ̀ púpọ̀.
So mo rí pé ẹ fẹ́ ṣàánú, so mo tẹ̀ sọ pé kájọ wá sọ́dọ̀ yín ẹ lè fẹ́ náà. Ẹ
Àlàyé ni
ẹ fẹ́ ṣe operation.
púpọ̀
Òun ni mo fi ní kájọ wá sọ́dọ̀ yín sà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
Orí ìdúró fẹ́ ṣe operation. Ẹ fún ẹ nọ́mbà èèyàn kan.
Ok, manager yín sà.
Máníjà mi kọ́. Ṣé o rí àwọn tó ń ṣòre gangan? Bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ ti ń ṣe àwọn mistake kan. Èèyàn méjì ayé o. Ìmọ̀tẹ́ bá fẹ́ rán àwọn tó ń ṣòre gangan pé àtọmọdé àtàgbà kò sẹ́ni ọkì ìṣòre fún. Ẹnjìnìá ni wọ́n ti dá mi lọ́lá tó ń kọ́lé káàkiri, tó ń kọ́lé aráàlú ìbò, tó ń kọ́lé, tó ń talé, tó ń ralé, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹnjìnìá rántí ni o, òun ni màá fún ẹ nọ́mbà rẹ̀. Èmi ò ní ṣòre fún yàn o. Géèlò lèmi náà ní. Géèlò ni mo ní. Ẹ ti gbójú yẹn síra wọn o. Ẹ ti gbójú yẹn síra wọn o.
Ẹ̀sà ẹ̀sà òun ló kó fún àwọn pè é fún agbòrò àbàtí tó máa ń kiri ó ti pẹ́ gan.
Náà pè mí, náà pè mí, náà pè mí.
Ayíkọ́ndú.
Ṣé báyìí nídìí owó?
Ẹ bàbá.
Ẹ dúró, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀, mo ń bọ̀. Máa bá yín láìpẹ́.
Ni mo sọ fún yín pé wọn lè já àwọn orí bọ́ ṣe rí ó ṣáà.
Ṣàṣìyàn mú ni. Òun ni.
Ṣorí mi lórí àpèsè.
Tí máa yẹn ni.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọ̀la o. Ṣorí mi lórí àpèsè.
Ya wèrè agbátọrọ owó mi ló báyìí.
Orí mi máa yàkú rẹ̀ tẹ́. Títí jẹ́ n rí bá ti ṣe. Èmi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá sọ̀rọ̀ jẹ́. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènì ṣẹ̀ṣọ́, ó lè sọ ní dẹ́ni.
Ó ti mọ tí yó.
Ó kò jọ pé bí ó zero lẹ́nu mi àbí.
Ṣé mi ò mọ ẹni ìwọ ní ṣọ́tìrùn lẹ́nu ẹ̀? Kí ló ṣe ẹ́ báyìí?
Ọmọ kan ṣẹlẹ̀ fájú wa everywhere o.
Fàájì wà everywhere yẹn wá ní kò mọ tí yó.
Gáàgáàgáàgáà. Ṣé ó wá hàn pé mo yí wà?
Ó hàn.
Kò lè hàn pé mo yí bá wà.
Oh God. Ó dà ìṣúnú lé
Ètò ṣọ̀rọ̀ kó máa ń wò wípé kí mi àti ẹ̀kọ́ tó lọ ṣe fàájì jọ kó kẹ́nu ṣe máa tún ìtẹ́wọ́.
lọ jàre mi ò láì bó ṣe yóò jàre ṣó ṣáà nìṣó.
Ní máa rìn náà, ilé mi ni mo wálé, ilé mo drive car.
No,
Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ibẹ̀ mi rèé.
má kọlu kí ni o.
Mi lè kú rèé, kí mi mú ibẹ̀ mi lérè.
Oh God, mi láì bó ṣe ń ṣe yìí o.
This is me now.
Ó dà nìṣó, jẹ́ ṣáàjẹ̀ múlẹ̀.
Ah, no, no, má di mi, má di ẹ̀ mú. Má di ẹ̀ mú.
Ee, mo máa dáràn báyìí kẹ́.
Ah, má di ẹ̀ mú. Ah, no, no, má di mú.
Sórí báyìí.
No, no, no. Má di ẹ̀ mú.
Àyíkẹ́nu, wọ́n fi ọ, wọ́n pè ọ́, wọ́n pè ọ́, bàṣẹ jẹ́ ni ọ́. Tí ìbá mú ọ kúrò láàrin àwọn èèyàn tí wọ́n mi wá, ṣé o fẹ́ máa kà bòtòbòtòbòtò bẹ́ẹ̀ ni? Ọ̀sẹ̀ mi gan o.
Ṣé ẹjọ́ má bínú, ǹjẹ́ yìí pé àwọn jókòó pé 419 ní fún ọkọ sọ́mà?
Èmi
Máa jẹ́ kọ́mọ̀ pé 419 ní ẹgbẹ́ lọ́wọ́ mi.
ṣọ́ọ̀ṣì rí, èmi gbà ọ́, n ò ṣètì rí, èmi gbà ọ́, èmi gbà ọ́.
Ẹ sọ pé màá lówó, ẹ gbà mí.
Ajẹ́ ògúngún sọ oníṣọ̀bòjì, ògúngún oníṣọ̀bòjì, òkọlù mẹ́fàlàkọ́gi, òkọlù yẹ farakẹ́ẹ̀pẹ̀, òlúlá lórúkọ tá à ń pàjẹ́, asẹ́ńtà òkèlègẹ́lẹ́ mi ti ọ̀nà lórúkọ tá à ń pè yèyé ẹjẹ́ láàárín mi pàtàkì lọ́tùbọ̀. Àyíká sọ̀rọ̀ ya wèrè sórí ẹ̀ ò burú, kí ló jẹ́ sọ fún mi nísìnyí.
Gbẹ̀yìn náà yà wèrè. Ẹni oṣù mẹ́ta máa lówó, oṣù kẹsàn-án dé, àrò ń lọ, àrò ń bọ̀, ẹ wá ní kí máa pariwo, máa pariwo.
Ṣé ohun tó ń sọ fún mi ní wípé bó ṣe wà yìí ò lówó lọ?
Mo lówó.
Tí mo fún ẹ ní wíwẹ̀ tó o tún gbẹ́ bọ́ lọ sórí ìta, ó wá sọ fún mi pé ò lówó.
Mo bá pẹ́rẹ́ ṣe rí mo jò lówó, ṣojú kọ́lé mi àti ọlọ́kadà ṣe ń rágí fi 150 níta yín. Mo gbé wa.
Táwa ní parọ́ náà yìí méjèèjì.
Mo inú mọ́lẹ́yìn ló ń parọ́.
Ajé o,
Wàláì mi ìfọ̀ mọ́.
òkúkúrú sọ oníṣọ̀bòjì, kúrọ́kúrọ́ kú ó kú sójú ẹrú, sìkàsìkà kú ó náà sẹ̀sẹ̀ ọjọ́ tó lóòótọ́ bá kú ọ̀run alákejì ló lọ ẹ là ń hàn mí sẹ́. Àyíká ó ti yáwé.
Ẹ̀yin náà yà wèrè. Ẹ yà wèrè ẹgbẹ́ lọ́wọ́ mi tẹ́ni máa lówó tí mi lówó.
Ó sì ń dà mí lórí irú wọn olówó jàre.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má ká tọ́ra wa jẹ́ o. Tó bá dọ̀rọ̀ owó, mi ìgbádùn o.
Níwájú àwọn ọdún mọ́lẹ̀ lọ́wọ́ yìí o.
Kò ní dá fún yín, kò ní dá fún ọmọ ẹ̀ka ń jẹ́nu mọ́lẹ̀. Ẹ jọ, ṣé wèrè ló ń sọ fún yín pé èmi ti lówó àbáyé èlé?
Sọ ìyá wèrè.
Ẹ jọ, ṣé mo lówó ni mo lówó?
Àyíká dúró wo nǹkan méjì ló wà o. Tó o bá parọ́ ilẹ̀ ó gbé ọmọ, ṣùgbọ́n tó o bá sọ òótọ́ kò ju wákàtí 2 lọ́mọ tó fi lówó. Gbọ́ ẹbọ tí mo pèsè fún ọ lọ́jọ́ kìíní àná, ibo lọ gbé sí? Wọ́wọ́ ní tí mo ń bí ọ yìí jẹ́wọ́ o.
Ṣé kí n bá ṣòótọ́, mo ṣe lè lò ó láàrin wákàtí 2. Ẹ má yìnbọn o, ìyẹn wà ń bí o, ẹ má yìnbọn o, ẹ má yìnbọn o. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí. Ọlọ́dẹ ń sá lọ tìbọntìbọn, dájúdájú ewu wà níwájú rẹ̀. Ọlọ́mọ máa ṣe rán mi lẹ́ràn ọ̀bọ̀n kẹ ojú má dìbì.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Mo dárò, mo dárò. Olórí burúkú, olórí burúkú, olórí máa jọ kó níbi gbàbọdè.
Dùgbọ́ fọlọ́ ẹni tí ń dàgbére fún tí ó jẹ́ kó mọ ibi tí mo lọ.
Olóńgbò bá àbí mo lè sọ tó.
Wàláì, ṣé kí n máa tán? Ọlọ́run kọ́ mọ̀ lòyìn fún mi ni. Ọlọ́run lòyìn fún mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ló mọ̀ tí bọ́wọ́ wájú yẹn bá ṣe rí. Wọ́n yìnbọn bẹ́ẹ̀ ni àbí.
Ẹjọ́ ta lẹ́yìn, kí ló dé? Mo lè ti ń bọ̀.
Ẹ ṣe ṣe. Èmi náà mọ̀ pé kí n ṣe ohun tó rọrùn láti dédé yé mi. Ṣé ẹ rí, mo mọ̀ pé ìbọn tó wà lọ́wọ́ yín kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tán wàá mú lọ báyìí. Lè yí bí ẹ kí n máa sá.
Ọ̀ kò lè yé yín.
Ẹ sọ wá ní ṣe rí. Ẹ túnlẹ̀, mo fẹ́ kó yé mi gan-an. Ẹ sọ wá ṣe rí.
Ẹ wò arákùnrin, ẹ wò ṣe rí, ọlọ́mọdé àṣírí ni, ọlọ́mọdé àṣìṣe ṣe. Mo dẹ̀ sọ, mo sọ tó kọ́ tó gbéṣẹ́ ilé mi lọ́wọ́. Ó ní à, èmi ò lè ṣọlé ológbò, wọn ò gbà fún mi.
Àtijẹ́ náà ni.
Mo dárò, mo gbé ẹwà yé wa lóde.
Àtijẹ́ ni o. Àtijẹ́ ni o. Òde kan tó fẹ́ máa ṣe fún mi pé ẹ̀kan ẹ̀ kò yé mi. Pé ìbọn dúró lókè lọ́wọ́ àbí. Àní kò lè yé yín.
Ẹ wò arákùnrin, bàbá tí yín lọ jàre, àní kò lè yé yín, ẹ̀dẹ̀ dà wá láàmú. Ibo lẹ ti wá, kí ló ṣẹlẹ̀ gbogbo?
Ẹ wò bí ṣe rí, ẹ kàn ṣàlàyé bí ọwọ́ wájú ṣe rí. Ó ní nǹkan kan tó important sí life tèmi, ẹ kàn ṣàlàyé pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ wájú, ó ti tán.
Ẹ fẹ́ mọ̀ tó lé wa, ẹ fẹ́ mọ̀ tó lé wa, ajá ni.
Kí ṣajá.
Ó mà ṣe o, wọ́n dẹ̀ sọ pé kò lè yé yín, ẹ ò gbà. Ṣe rí ilé olówó tá à ń ṣọ́, ajá tó wà bẹ́ẹ̀ bí ebi ló ń pa ni o, bí ṣe ni wọ́n fún ló ń jẹ o, kò tiẹ̀ yé wa, bí ṣe ni wọ́n nà ó tó ń kọra ni o, kò yé wa o. Bó ṣe kìwà mọ́lẹ̀ tó bẹ̀ sí nílé wa nìyẹn. Ajá ọ̀gá wa ló lé wa. Kó tó di pé àgbà iṣẹ́ yìí, òun ni wọ́n ti jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ fọwọ́ kan ajá yẹn, a gbọ́dọ̀ nà wọ́n débi tá a máa pa wọ́n. Wọ́n ní kódà tó bá ti kú, àwọn máa pa wá padà ni. Ohun tó jẹ́ ká máa sá kiri nìyẹn.
Ajá tá a sọ yìí tó bá dúró tán, ó ga jù lọ lórí ìdúró.
Mo bá báyé yín ti bàjẹ́ ni. Kí bẹ́ẹ̀ pé bóyá ayé yín bàjẹ́, ẹ̀yin àgbàlagbà méjì pẹ̀lú ìbọn lọ́wọ́ àtàdá, ẹ̀ tún gbóògùn orí burúkú kọ́rùn, ẹ̀ dẹ̀ ń sáfájá. Ẹ jọ, ṣé kò yẹ kí ajá pa yín?
Eléyìí ò gbádùn o.
Tàbí kẹ́yìn pajájú kẹ́ bá yé mi jẹ́ lọ.
Ṣé ẹ gbádùn sá?
Bàbá yín kò gbádùn. Kẹ́ bá mọ dá méjì ìṣẹ́sí fún iye tí fún láìfún mi lórí pé sáré orí burúkú ẹ̀ ń sá fún ajá. Ẹ̀yin àgbàlagbà méjì ń sá fún ajá.
Ibi ilẹ̀ tí wọ́n gbogbo náà, èmi á yìnbọn fẹ́lẹ́ ìlẹ́sẹ̀ o.
Ah, Kàsálí má yìnbọn fún un. Kì í ṣajá ń bó orí pé white lòró. Àwọn òmòríyàn náà tó náà jẹ́ o.
Tó ẹ bẹ́ẹ̀ kàn mọ̀ mọ̀ nínú ọkàn yín pé ẹ fẹ́ mọ̀ mọ̀ bá yé mi jẹ́, ẹ máa kó ti yàn. Ṣùgbọ́n mi ní báyìí rojọ́ o. Ẹ kàn ẹ́ kí n lọ rán bí tó ń dùn mí, kí n wá padà wá báyìí, kí n kan bá yín. Tẹ́ ẹ bá fi kú ṣèfàjẹ́, ẹ̀kọ́ mi bá ká. Àdá ń lé ẹ̀yìn ọlọ́dẹ tímọ́tímọ́, àdá ń lé yín.
Orí eléyìí ti burú o.
Kàsálí.
Àbíta ẹ
Kàsálí. Kàsálí.
kí ló délé?
Kíní kan lójú ẹ̀ ń dán yorùbá lọ́ọ̀kan yìí.
Níbo? Kí ló jọ?
Kọ̀kẹ́ sọ.
Mo dárò.
Ayé yẹn arábì máa bàjẹ́ ni o. Ayé yẹn arábì ayé yẹn máa bàjẹ́ ni o. Ìwọ ẹbọ yìí, má bínú pé ó rí bó ṣe rí yìí o. Tòótọ́ oríta náà ní kí n gbé ẹ dé. Àmọ́ é ṣe ṣe láti gbé ẹ dé oríta. Wọn náà mọ̀ wo ń ṣẹlẹ̀. Èsì ń ṣẹlẹ̀ yóò rí. Wọn arábìnrin fẹ́ bàtà ara wọn jẹ́ láì ṣe tèmi. Jẹ́ kí n gbé ìbọn yìí pé kí n sábà yìí. Àyàgbá ń takàlà, àyàgbá ń toríro, àyàgbá ń takàlà, àyàgbá ń toríro. Kábà wá jídílé olókun, kábà wá jídílé ọlọ́sà. Àsọ̀rọ̀ ẹni dẹyẹlé, àfi tọ̀tún tòsì, àfi kóre ajé wálé. Lónìí mo dẹyẹlé báyìí o, mo fi ọwọ́ ọ̀tún, mo fi kóre ajé wálé o, mo fi ọwọ́ òsì, mo fi fàdé ajé mọ́ra o. Ẹ̀yin ìṣẹ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ kí n lájé o, kájé bá mi sùn, kájé bá mi jí, kí mi àtàjé kájọ má ṣe wọlé wọ̀de o, kó bá mi jáde, kó bá mi wọlé o, kí n rí tajé ṣe o, kájé má gbélé mi o. Ẹ máa wò pé bóyá n kò gbẹbọ ìdóríta o, nínú ọkàn mi lọ́hùn, mo ti gbé ẹ dóríta, kí wọn náà fi kádàrá gbà pé oríta ló wà yìí. Èyí pé bóyá kò wù mí kí n gbé ẹ dóríta o, ìwọ náà gbogbo ń ṣẹlẹ̀, ìwọ náà àti rí kí n tó rí. Torí tọ́lọ́run, ẹ kájé sùn mí bọ̀ o, kí n rí tajé ṣe o, kémi náà dé èèyàn, kí n bọ́ olówó ṣe o, kájọ má ṣe, kémi àtàwọn olówó jọ má ṣe wọlé wọ̀de o, kí n má ṣàṣetì o. Kóríbá kò ṣàbá o, kóríbá kò ṣe bá o, kóríbá kò ṣe bá o.
Àyíká dúró.
Ẹ̀rí pọ́n ọlọ́dẹ ló ya wèrè, ọ̀fẹ́ bàtà ara wọn jẹ́ ní láìṣe mi.
Wọ́n gẹ́gẹ́ ní wèrè.
Ọ̀fẹ́ bàtà ara wọn jẹ́ ní.
Wọ́n gẹ́gẹ́ wèrè. Irú rọ́ọ̀rì burúkú ò lọ pa fún mi. Káwọn ní Bó ṣe ṣẹlẹ̀ ọwọ́ padà dé, àtúnṣe máa wà. Ṣùgbọ́n ò sọ fún mi. Ṣùgbọ́n tó ṣe yìí, aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òhò wọ́n yà. Èmi kọ́ àwọn orúmọlẹ̀ ni tí wọ́n mọ̀ yí pé tibi tirẹ̀ ilé Elédùmarè dálé ayé ni. Ibi rẹ tó wọlé ńjọ́ kìíní àná òun ní náwó. Ṣé ńgbà tá a bá náwó sáwọn èèyàn kí ọ ni? Wọ́n yìí kí ọ. Òun ò máa náwó, ìwọ sì máa gbà kíkí. Wá wo bọ́ sì bá kúrò o.
Àwọn ọmọlẹ́nu sọ bẹ́ẹ̀.
Ní tó ṣẹlẹ̀ sí ọ nù, ọ̀tún gbóòórùn owó mọ́ láyé ẹ tí sọ́ fi jáde kó láyé.
Ẹ dẹ̀ má bínú torí tọlọ́run, ẹ má bínú.
Sórí ẹ ò burú.
Omi tó bá gbà torí tọlọ́run yín mọ́lẹ̀, ìfọlọ́run bá bẹ̀ yín. Ṣé ti rí ẹ kì í ṣe pé dídí wù mí náà, ọlọ́dẹ ló ya wèrè. Ṣé ní gbogbo tẹ̀ ṣe fún mi, ọlọ́dẹ ló ẹ̀kẹ́ ṣe fún Ọlọ́run.
Sọ ẹ dìde. A ti gbọ́ dìde. A ti gbọ́ inú wọn lè ti gbọ́. Wọ́n ti gbọ́.
Mo sì máa lówó.
Ọ lò ó dìde. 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 Àyíkandú. Mo sọ fún ọ, mo ní kó o má kánjú, mo ní kó o ní sùúrù dáadáa, torí pé sùúrù ni bàbá ìwà. Àgbà tó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Ọ̀rí. Wọ́n mo sọ fún ọ pé olúgbọ́n ta ní òní gbọ́n, olúgbọ́ngbọ́n sọlé agbọ́nmọ́rí, ìran Àrẹ̀sà ta ní òní níyè, Àrẹ̀sà níyè ó fi yèyè sọgbà, òròmọdìẹ ta ní òní dàgbà, ó di àkùkọ tí ń jíni lọ́gànjọ́ òru látara sùúrù tó ní. Tí o bá jẹ́ bí ọlọ́gbọ́n, sọ ọmọ orúkú tó pa, sọ ọmọ dídí àsìkò tí ó kú, sọ ọmọ ibi tó kù sí. Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Babaláwo tó bá dífá tó lójú òní rọ̀, òjò rọ̀, òjò tìfá, òjò tẹ̀ké, òjò sì ti babaláwo àfipè ló gbà. Àtúnṣe sì wà o. Látara àtúnṣe tí mo ló wà yìí ni pé ọ padà síbi iṣẹ́ òòjọ́ rẹ, iṣẹ́ kápẹ́ńtà. Tọ́ba tí wọ́n ń ṣe é, ọmọ fi àdúrà, ọmọ fi tì lẹ́yìn. Látara àdúrà yìí, ó ṣeé ṣe kí Elédùmarè kó gbọ́ àdúrà rẹ̀. Kí ló ṣe ọ́ tó ń gbọ̀n?
Ẹsẹ̀ mi ń gbọ̀n,
Ẹsẹ̀ ẹnìkan kọ́ ló ń gbọ̀n, gbogbo ara ẹ̀ ló ń gbọ̀n.
ara mi náà ń gbọ̀n torí pé mo kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ sọ pé ó ṣeé ṣe kí n ṣì lówó. Ẹ wá sọ pé ó ṣeé ṣe kí n má padà lówó mọ́. Ẹ mọ̀ pé ó ṣeé ṣe ọ̀nà méjì ló pín sí. I'm finished.
Àyíkandú, tí n bá gbọ́ iye dáadáa, n tó ń gbìyànjú àti sọ fún mi ní wípé ó ti tán fún ọ.
Pátápátá.
Tiẹ̀ ò tán, ẹni tó kú ẹni tí ẹ tán. Ṣé mo ṣàlàyé fún ọ dáadáa pé ààrẹ ni gbogbo wa wà nílé ayé yìí?
Àwa
Wàá rí ẹni tó jù ọ lọ,
aṣíwájú
bẹ́ẹ̀ ni wàá rí ẹni tí wọn náà jù lọ, wàá sì rẹni tẹjọ jẹ́ déédéé.
bàbá nìkan níwájú dájúdájú
Ẹ̀dá tí ò bá tí ì kú tó sì wà lórí ẹ̀gbẹ́ ẹlẹ̀
ni o tó wọ̀ níwájú tó fẹ́ dàbí
kò tí ì tán fún un. Ṣé ìwọ ọmọ orúkú tí ó pa ọ́, ọmọ dédé àsìkò tó kù,
àárín
ọmọ ibi tó kù sí,
òun
sọ pé kò tí ì tán. Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Babaláwo dífá lójú òní rọ̀, ojú rọ̀, ojú ti fá, ojú tèké, ojú sì ti babaláwo àfẹ́fẹ́ ló wà.
alẹ́ níta
Tó bá ti lè ronú, tó ronú pìwàdà, tó sì ń ṣiṣẹ́ rẹ̀ takuntakun, ó sì lè dáa, ó sì lè rí ṣe, ó sì lè lówó, bẹ́ẹ̀ ni ọlá sì lè wọlé tù ọ́. Kódà ó lè bá ojú àánú Ọlọ́run pàdé. Sùúrù ọjọ́ sí tí mo sọ fún ọ tó olóòfẹ́ ní, òun náà ni wàá wá padà ní báyìí o.
ò lè lọ bá ó ń ṣọmọ ọlọ́pàá ni a ò ní sí òkú rẹ̀ mo ṣì máa lọ.
Wà níbo?
Àárín o
Kí ló ṣe? Máa lọ.
aṣíwájú lákẹ́yìn.
Làbákẹ́, dáhùn kan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé pé lóòótọ́ lóòótọ́ ni mo ṣe? Dá mi lóhùn náà.
Kí ló tó ń pariwo?
Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ òdẹ̀ dá mi lóhùn. Mo ní pé ṣé lóòótọ́ ni wípé òun mi straight lọ́wọ́?
Lálẹ́ àná yẹn sìn, mo
Dẹ̀ gorí ẹ̀ ló bẹ́ẹ̀ lájọṣepọ̀, right?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọkọ mi.
Ah, wàhálà ti wà, ìṣòro ti wà dẹ́. O ò dẹ̀ lè stop mi pé kí n má ṣe.
Kí n stop ọkọ tèmi kó má ṣe.
Kí ló tó lè sọ fún mi? Ṣé mo bẹ́ẹ̀ ṣe rú ẹ̀ rí?
Ó fún ni.
Ṣé mo bẹ́ẹ̀ ṣe rú ẹ̀ rí?
Ṣé kan ló ń bẹ̀rẹ̀?
Oh, ọtí ò dáa o, ọtí ò dáa o, ọtí ò dáa o. Kí bàbá ìgbé kọ náà, kí bàbá ìgbé kọ náà, ẹ́ kí bàbá ìgbé kọ.
Bàbá wo?
Wọ́n má jẹ́ kí inú bí mi ju bó ṣe ń bí mi lọ. Ṣé o pé wàhálà ti wà ṣá? Wípé mo bá ẹ lájọṣepọ̀ pẹ̀lú kò menstruate lọ́wọ́, ṣé o kó wàhálà ni?
Ní gángan lé ọmọ erin gọ̀gọ́ òde, ọmọ erin ajíbẹ́wà jí, ọmọ erin ajíbòògùn sọ̀rọ̀. Èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́ tọ̀ rinrin. Èmi akánimọ́dò má bẹ̀rù ọ̀tẹ̀, èmi ajagun má fi tìbọn ṣe. Wòmí, mo sọ fún ọ wípé gbogbo òde tẹ́ ẹ bá lọ, àlọ́bọ̀ ni. Ẹ mọ̀ lórí, ẹ mọ̀ bọ̀rẹ̀. Kì wá ṣe pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ wọlé lásán, ẹ kẹ́rù ẹ kẹ́rù ẹ kò bọ̀ wálé. Nítorí èyí ti di igi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, ẹ ti de pátákó ẹ̀fọ̀n lójú ajá, ẹ ti dẹ̀rù jẹ̀jẹ̀, ẹ ti dẹ̀rù jẹ̀jẹ̀ òjì kùtùkùtù kápọ̀là lọ́wọ́. Ọjọ́ tí bòńbòń bá wálé ayé, ọjọ́ náà ní ṣọ̀pọ̀nà bò. Bẹ́ẹ̀ rùn bá ti yọ alé wọ̀nàwọ̀nà dọ́run, pélégédé bá so ìjímèrè á sì takùn bọ̀rọ̀ débẹ̀. Ẹ káre, ẹ mọ̀ lórí, ẹ mọ̀ bọ̀rẹ̀. Ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkéjò lọ́nà alẹ́ kì í lẹ́kọ́ mejò márùn ìtọ́mọ eku ló léwu. Ẹ mọ̀ rí tàjé ṣe.
Àṣé ẹ rí owó tí mo send sí àkáǹtì mi ṣá?
Owó ìpọ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Mo káre.
Tí a bá ti ń lọ rí tá à ń bọ̀ rí, ó sì máa máa rí nìyẹn.
Káre.
Ẹ ṣé. Tí ò bá sí nǹkan míì mọ́, ṣé mi lè sáré yọjú síbi tí mo fẹ́ lọ?
Alẹ́ kì í lẹ́kọ́ mejò márùn ìtọ́mọ eku ló léwu. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ọmọ lórí ọmọ bọ̀rẹ̀.
Ẹ ṣé.
Ẹ̀yìn wò mí, ṣé o ò gbàgbé ìkìlọ̀ tí mo kì fún ọ lọ́jọ́ kìíní àná?
Mi ò gbàgbé.
O rántí?
Dáadáa.
Tí mo ní kò sí bó ṣe lè wù kó rí, obìnrin kóbìnrin tó bá ti ń ṣe nǹkan oṣù tó ń ṣàlejò rẹ̀ lọ́wọ́, ìwọ rẹ̀ ò gbọ́dọ̀ jọ ní nǹkan papọ̀ bó ti wù kéré mọ́.
Ẹ sọ bẹ́ẹ̀. Èmi fún ara mi gan ò kúndùn àti máa bóbìnrin lájọṣepọ̀.
Ó káre.
Dépò tí màá wá máa bá èyí tó ń ṣe nǹkan oṣù lájọṣepọ̀ wá tán.
Yóò dà fún, yóò dà fún.
Ṣé tí nǹkan míì bá wà tó jẹ́ bí èèwọ̀ oníkẹ́sọ̀ tó bá jẹ́ yẹn o, kó lè kàn mí.
Kò pé méjì, ẹyọ kan ṣo pọ́ńdóró yìí náà ni.
Á jẹ́ wípé màá ṣiṣẹ́ ìpẹ́ títí nù.
Ó ṣe kọrin kése, ó pẹ́ ń di ẹ̀, ó lù ó là, ó fi lọ́mọ lọ́wọ́ gan pàápàá. Wá wò mí, dákun, mo fẹ́lẹ́ dá rẹ bẹ̀ ọ́. Tó o bá ti ta sí àgẹ̀rẹ̀, o ò ní jábọ́. Nítorí tó o bá ilé ṣe, ewu bẹ lóko ló gẹ́ o, ohun burúkú ó máa já lóhun burúkú o.
Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, àgbà ò kì í ṣe pé.
Ó káre, orí o kànkè, orí o kànkè. Kò sí láburú mọ́, àmọ́ ó níṣẹ́ ńlá kan tí mo ti pèsè lẹ̀ fún wa àtàwọn ẹmẹ̀wà rẹ̀. Tó bá máa dijọ́ keje òní, ẹ wá jáde pọ̀.
Wàhálà ńlá gidi ni o.
Adébárè Ṣọlájà, aka Ades. Your game is up.
Ojú.
Sórí ẹ̀ fún DPO station tó ti wá. Bàbá ńlá kó bàbá ẹ̀ ò ní nà mọ́ síbi bó ṣe nà mọ́ sílẹ̀. Níwọ̀. Dọ́jú bọ́ ẹ sílẹ̀! Drop it!
Àwọn boys tó ń lò tó ń ránṣẹ́ láti lọ́ọ́ máa jalè, ọwọ́ wa ti tẹ̀.
Láyéláyé, ọkọ mi ò lè jalè, kò jọ.
Bẹ̀rẹ̀ sọ.
Mo kú ọ.
Kò farabalẹ̀.
Mo kú ọ. O lè ní ẹ, ó ń jalè ní.
Lọ́pàá tó sílẹ̀. Ṣó já wèrè ni? Kí ló wà nínú yẹn? Kí ló wà nínú yẹn? Ó mọ ọkọ pàkí.
Madam.
Máa gbé òun gbé style mi, ibo ló fẹ́ ká lọ?
Ẹni ṣo station.
Ẹ kó ní ìṣòwájú. Kó ní ìṣòwájú. Ní ìṣòwájú. Ní ìṣòwájú jáde kó tó wọ́n tó ní wọ́n á ṣe èrè. O ò lè sọ fún mi pé o ò lè sọ fún mi pé kankan wà lára ẹ. Kò sí wàhálà, wàá fọdún 7 gbára.